أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله
صلى الله عليه وسلم.
ونصلي ونسلم على أشرف المرسلين وعلى آله وصحابه أجمعين. وبه نستعين. اهدنا الصراط المستقيم.
آمين.
اهدنا الصراط المستقيم.
آمين.
اهدنا الصراط المستقيم.
آمين.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adúpẹ́ fún Ọlọ́run jama.
الحمد لله.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ní òní tílẹ̀ bá ṣú, àwẹ̀ Ramadan ọdún yìí, ọdún 1437, 2016, yóò di 26, 26. Allahu Akbar.
Allahu akbar.
Ọlọ́run adúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Afẹ́ bẹ̀rẹ̀ ń jó ní ọ̀dà bí òkè. Bílù ò bá rí báyìí, tí Ramadan bá wọlé, bí òkè ní rí fún ìnáwó ìnáwó àti sẹ́nu ẹ̀ máa lọ máa bọ̀ máa lọ máa bọ̀ àti ìnáwó, nítorí pé gbogbo baálé kọ̀ọ̀kan ó yẹ kó máa ní àníyàn wípé òun fẹ́ kí ìmáa bọ̀ Ramadan kó máa jẹ́ ọdún fún àwọn aráalé òun, aya àtàwọn ọmọ àtàwọn akẹ́kọ̀ọ́, kí wọ́n pé ah níbo Ramadan kùnà, ká má ronú pé ká má rí ròyìn pé àwọn ò ní lè jẹun lọ́sàn-án rẹ̀, kínú wọn máa dùn sílẹ̀ pé ah ọdún yìí tó dé, tá a máa jẹyin, tá a máa gbẹran kọ̀ọ̀kan, tá a máa gbẹja ńláńlá, tá a máa jẹun lọ́tún, tá a máa jẹun lọ́sì, bí wọ́n ṣe máa dunnú de Ramadan ní Saudi yẹn. Kò sẹ́ńtì bẹ́ẹ̀ Saudi tí Ramadan bá ń bọ̀ tí rẹ̀ ní máa dùn.
Ọ̀rẹ́ ó kùn ní.
Ìdùnnú lọ́tún lọ́sì ni. Ẹni tí ó náwó inú rẹ̀ ó máa dùn, ẹni wọ́n ná fún inú rẹ̀ ó máa dùn. Ọlọ́run sì máa ń rọ̀ òjò kẹ́ rẹ̀ náà síbẹ̀. Tílé kọ̀ọ̀kan náà bá ní báyìí lẹ́mìí, kò sí ní ìdẹ̀kùn àánú yóò máa rọ̀jò sínú ilé náà ni. Ìpayín kéke irúgilélé yóò fìtínà kan wọ́n wá tinú ilé yẹn. Ẹ ṣàkíyèsí ẹ̀. Tẹ́ bá lè gbin ìdùnnú sẹ́mi ara lé yín torí nílé Ramadan, tẹ́ bá gbìn bí iṣu, tẹ́ gbìn bí àgbàdo, wà láyé ká pẹ̀lú ìdùnnú. Ìmọ̀ rí bẹ́ẹ̀ ni. Tí ẹ̀ ń jẹ́ kí mílk kọ́ máa kàkọ́dùkọ́ gbanú lé.
Bí.
Kí ọmọ tí ò tí tó gbàwẹ̀ kó ṣe pé ẹ máa rọ ni pé wò ó má gbadalẹ̀ sáà gbada ìlà lónìí, lọ́la àgbàdà ìlà sópọ̀ ó dídí kan báwọn.
Sọgbọ́.
Nítorí pé òun náà fẹ́ gba ń táwọn ẹ̀gbọ́n rẹ̀ ń gbà.
Lónà fẹ́ máa fi la àwẹ̀ bọ́rùn kó dàbí ó ti tó gbà. Téèyàn bá lè ṣe inú ilé báwọn tó láníyàn báwọn, Ọlọ́run lẹ̀ ṣe àyè ẹ̀fẹ̀yàn náà. Ìní máa ń fà á tí ẹ̀yà fi máa ń já fún gbogbo ẹni tó yẹ pé bí wọ́n ṣe bẹ lọ́n kílẹ̀ àwọn orí ní pé ọdún yìí tó ń bọ̀ fún náà báwọn ọmọ ṣe ń dunnú fẹ̀rẹ̀, tíyàwó ń dunnú fẹ̀rẹ̀ pé Alhamdulillah, ọbẹ̀ òní já táwọn fi tán. Làyà bàbá ó sì máa já pé ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ẹbí pò yìí ẹ̀ mọ̀ kankan, àmọ́ lọ́hún sì máa bò wàláyé máa gbé.
Dára yìí.
Innamal a'malu binniyat wa innama likulli mri'in ma nawa. Ẹ̀rọ lọ́nkà lọ́dún yìí, ó lóun fẹ́ ra nǹkan kankan, òun fẹ́ ṣe nǹkan kankan kó lè bá jẹ́ gbẹdẹgbẹdẹ. Lówó tí ń bẹ lọ́ọ̀rẹ́ ò bá ka ní ọba kú wọn tí ń bẹ lọ́ọ̀rẹ́ pé ẹ wá lọ ra ètò bá ká yọ bọ́ ta báyìí lọ́pọ̀ dẹ̀ ń wọlé ní a máa ń já wọn nǹkan sílẹ̀, ní a máa ń já sílẹ̀, ní a máa ń dàbí àlà ntí wọ́n fẹ́ ra gẹ́lẹ́gẹ́lẹ́ ní a kó wa, wọ́n á kó ètò dáa jù tó fẹ́ rà lọ, wọ́n tó á kó àwọn nǹkan míì mọ́ wa tó wọ́n lẹ́mìí pé òun fẹ́ ra yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Owó tó kó lọ́wọ́ ó kó wọlé padà ní.
Allahu akbar.
Ọba yìí ní darí ayé jama. Ẹ sáàjáwọ́ lánìyàn dáadáa. Àmọ́ ọdún yìí Ọlọ́run ní àwọ̀ bá ṣe wọ̀, àwa ń jáde inú ẹ̀ lọ́ba àti fẹ́ jáde náà pẹ̀lú pa àwa fẹ́ jáde pẹ̀lú dùnú, àwa arọ́ náà ṣàdúà. Ọdún àdúà ní ọdún yìí, ọdún tá a bẹ lọ́ọ̀ ni gbogbo ẹnikẹ́ni kó ní lẹ́mìí pé pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ohun tí a tọ́lọ̀ ń pín kí a mẹ́nu bà ní joko tafsiri ni o, ní joko ní tajudi wa ni o, ní ẹ̀yìn irun kọ̀ọ̀kan ní tá à ń sọ fọlọ́run ká lẹ́mìí pé gbogbo ẹ̀ lọ́wọ́ wà. Ń bẹ lọ́dọ̀ rẹ̀ ní bẹ́ẹ̀ rí tí a kàrà náà pé oníkẹ́ òun ti pọ̀ jù. Ànábì ní 100 Níkẹ́, ó sì mẹ́yọ̀ kan dondo wáyé, 99 yòókù bẹ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí kálukú wá ń ṣe láyé lókè pẹ̀ ìpátá àtẹ̀yìn àtàjànú àtẹranko àti dábà nínú àánú kan náà ni. Kí ló wá dé tà ní tọrọ àánú Ọlọ́run? Àti ìlú ìkan náà àìlò débi kan, àìlò débi kan kì í mọ pa ń lò. Nínú ẹ̀sìn ní atẹ́gùn tá à ń fa símú ìwà tá a mi òkè tá a mi odò yìí, gbogbo àláfíà ara wa yìí, ara àánú Ọlọ́run náà ni. Abẹ́lẹ́ ọba àlekẹ́ ọlá jẹ́ Kẹ́mi tó dùn jù báyìí lọ.
Amina.
Gbogbo àwọn tí wọ́n ní àìlera ọ̀nìfọ̀n àlàáfíà.
Àmín.
Mo bá iṣẹ́ kan lẹ̀ lé ní àná, ìyá kan ránṣẹ́ wálé, ìyá yìí àmọ́ rí, àmọ́ ó dídí ran ọmọ ẹ̀ wá pé kábọ̀ ń sọ fọlọ́run kó fò lálàáfíà. Ọlọ́mọba ní fẹ́ràn lálàáfíà.
Àmín.
Wọlé àpò ọlọ́mọ ọmọ bó ṣe ó sì máa ń ti bẹ́ lára ẹ̀, ọlọ́mọba ní fún lálàáfíà.
Àmín.
Gbogbo bá ń jẹ́ àìlera tiwa náà bá ní sọ́ di àkúdànù.
Àmín.
Bá ní kúdànù jáwọn náà lálàáfíà.
Àmín.
Ibi àlàáfíà wà lára wa mọ́mú kó mbẹ́.
Àmín.
La hawla wala quwata
illa billah.
Ní ọ̀la ní agbára Ọlọ́run,
Insha Allah.
kò láṣọ ìjókòó tafsiri kọ́ láàyè ní ọjọ́ 8 tí ìsìnjọ́ Jumat, tí a bá kírun ní Tuesday nípa kí táwọn bá jẹ́ 29, àti pé Tuesday ní ọjọ́ ọdún, tí a bá gbé Wednesday la kírun, omi ìgbé àwẹ̀ pé nìyẹn. Ẹni tí ọba fẹ́ wá sí wàásù níjọ́ 8, kó sáà wá ẹnì kankan, kó wá ẹnìkan pè pèsè wàásù wà. Ṣùgbọ́n tó rinlẹ̀ ń sìn ní pé wàásù wà, wàásù yóò wà.
Insha Allah.
Inṣàlá kọ́lọ́ba lè ṣe.
Àmín.
Ìtumọ̀ ní pé sẹ́tù ti bẹ̀rẹ̀ lẹ́yìn àwẹ̀ tún nìyẹn.
Iṣẹ́ ìdáwà ò ní ọlúdé.
Àìsíráìkì.
Wọ́n sì strike ẹ̀, ọlọ́mọ strike wa.
Àmín.
Wọ́n fẹ́ yin wa tì.
Àmín.
Ìyókù tó di máàlù tó nù bá ti kó nbí lọ́la kọ́nà bá ní ṣètò láyé náà.
Àmín.
Àwa dúpẹ́ pé ẹ̀yin tẹ̀ wá ń gbọ́ kò fàìsàn ṣe yín, àwa tá a wá wí kò fàìsàn ṣe wá, ọlọ́yin tó pin náà má fàìsàn ṣe wá o.
Àmín.
Wọlé àná Ọlọ́run.
Àmín.
Wọlé àtúbí rẹ̀ la hawla wala quwwata illa billahi ilà sí.
Illa billah.
Adúpẹ́ fọlọ́run pé bàálù gbéra lánàá o.
Gbéra.
Kọ́lọ́ tó yá gúnlẹ̀ ayọ̀ o.
Àmín.
Lẹ́nìí nínú Suratul An'am àyà tí a kà ó jẹ́ àyà mẹ́ta, àyà 56 wa 57 wa 58, 56, 57, 58. Ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yìí ni a kà lé inshallah. Naam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله. قل لا أتبع أهواءكم قد ضللت إذا وما أنا من المهتدين. قل إني على بينة من ربي وكذبتم به. ما عندي ما تستعجلون به. إن الحكم إلا لله يقص الحق وهو خير الفاصلين. قل لو أن عندي ما تستعجلون به لقضي الأمر بيني وبينكم والله أعلم بالظالمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله. قل لا تتبعوا هواكم قد ضللت إذا وما أنا من المهتدين. قل إني على بينة من ربي وكذبتم به. ما عندي ما تستعجلون به. إن الحكم إلا لله يقص الحق وهو خير الفاصلين. قل لو أن عندي ما تستعجلون به لقضي الأمر بيني وبينكم والله أعلم بالظالمين.
إني نهيت أن أعبد الذين تدعون من دون الله.
Ọlọ́ni wà nábì máa sọ fún wa gbogbo àyà yìí, gbogbo àwọn àyà tí ọmọ ń tọ́ka lórí pé ẹrú Ọlọ́run pọ́nbélé ni ànábì ní í ṣe fọlọ́run. Ìjẹ́ ẹrú sì rèé, ìjẹ́ ẹrú ẹ̀dá rèé, ọlẹ́nu típa rẹ̀ kánú, ó ní bí agbára rẹ̀ mọ nìyẹn. Ọba Rabbul Alamin tó jẹ́ Khaliq Ní gbogbo kápá nǹkan bẹ́ẹ̀ lọ́rẹ̀ nìyẹn. Léyìí tí ń túmọ̀ yìí pé nígbà tí ọ̀rọ̀ ànábì wá
Sallallahu alaihi wasallam.
tí ó wá máa báyìí lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, tọ́lọ̀ ní kúlí máa sọ bí agbára rẹ̀ mọ́, máa sọ bí ọmọ fún wa. Tá a wá rí ẹnìkan nínú ọmọlẹ́yìn ànábì náà
Sallallahu alaihi wasallam.
tí ń pè rẹ̀ lọ́mọlẹ́yìn ànábì, tí wọ́n ń fún rẹ̀ ní ipò tó ju tànábì lọ, pé kò sí ti ipa tó ń wọ̀ ká nkúlìtì kún yẹ̀kún ni, tá a bá ní ọmọ abẹ yọ ọmọ abẹ.
Kárí o.
Ẹ wá wo ibi tí àwọn èèyàn tí wọ́n á yẹ hànà tí wọ́n sì ń pè àwọn ẹlẹ́sìn Islam, ẹ wò tí wọ́n yẹ hànà dé. Ẹni aránsẹ́rì tí màlẹ́kà wá ń bá rè pẹ̀lú àṣẹ máa sọ bí ọmọ kí wàá ní tàwa ẹ̀dá yòókù tá à ní jẹ́wọ́ ọ̀bùn wa kán dá sọ̀rọ̀ wa ká dúró lẹ́nu bí a bá mọ̀, nítorí pé ìdúró lẹ́nu bí a bá mọ̀ ìní yìí wa, nítorí pé ntọ́lọ́hún fẹ́ fi hàn lọ́ọ̀kan bẹ̀yẹ àwa ò mọ̀. Ẹni tí Ọlọ́run ò jẹ́ kí ó ní lónìí, ntọ́lọ́hún fẹ́ fi hàn ara ayé náà lára ẹ̀ náà nìyẹn pé sọ pé ẹ wo ni ò ní lónìí yìí o, kó lè bá àdìjọ́ tí Ọlọ́run fẹ́ fi àná sọ̀rọ̀ pé ẹ wo ẹni tí ò ní lánàá, ẹ wo tó dà lẹ́nu. Kẹ́dà máa wá kọ́ máa ká gíọ́gíọ́ yí pé nígbà tí òun ọ̀wá ní ìjàmbá ayé òun ọ̀darí àà tásọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹni náà wá ṣe sùúrù, ó ṣàfaradà, kò máa wá gbèrè àdánwò kiri pé dandandandan ayé gbọ́dọ̀ dá níṣẹ́, ọ̀rọ̀ dá níṣẹ́ àà kí ló mọ̀ tá à ń fẹ́ fàsìkò ń ṣe fún ẹ. Kí ni bẹ́bẹ́ fọmọnìyàn tí ń láyé lọ tí kankan ọ̀kan dédé sí mọ́, báyà bí owó, báyà bí kankan kan, kí ni halẹ̀ bẹ̀ yẹ ṣe bí àyìn lọ bẹ̀rẹ̀ rẹ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́ wọn bí ọ sáyé, kí ló mú wọ̀, kí ló mú wá sí ibà yìí? Èmi àbí ọdún lé lẹ́nu ẹ̀jẹ̀ wọ́n bá sọ ọmọ ẹni ní òwò èyí máa rí ọtán tí wọ́n yóò rẹ̀ darí tán lọ́dẹ tí ń dasọ́ bora. Àbí wọ́n máa yẹ jẹ́ ẹni tó rí ọnú ẹ̀jẹ̀ àbí jọ́jẹ́ bí ọ jẹ́ ọmọ yẹn tó rí ọ ni. Tí wọ́n rí wọn tí wọ́n sì ní yàtá pé bó ṣe mọ́ ni kankan ni bó ṣe mọ́ ni, ẹ wo etí rẹ̀, ẹ wo etí rẹ̀, ẹ wo kíní kan rẹ̀, orí tó ń ṣe palagun ní gbẹgẹrẹ àwọn kan ní rí jọ́nà ó lè mọ́tò gbẹ̀rún wáyé tí ó jòrí kodoro, tí ó jòrí kodoro, tí ó jòrí palagọ bí dàbí nù. Ibi tó bẹ̀rẹ̀ wá nìyí, kíni wá kíni halẹ̀ bí ó bá sọ àfà kò sí ẹ kò sí ńgbà yẹ pé ọbẹ̀ òǹkúrọ́ ni. Ìbọn fẹ́ kí Ọlọ́run fẹ́ kí ayé ọmọ ìyún náà ni. Ìjọba wa ń dábìrà kẹ́lẹ́ mọ̀ pé Ọlọ́run lè yí o. Ọ tó ti lùgbà kan jó ní tí ò ní lọ́rí o. Kò sì gbóhùn bí kankan, kò sì gbóhùn lójú kan náà. Ibi tó kó yìí bá sí bínú lọ́dọ̀ Abíọ́lá tó sọ di sí ibi aláṣẹ rẹ̀ tí ìfẹ́ tayọ àṣẹ ìyàwó ẹ̀. Òun ló bẹnu ara ẹ̀ sọ́tà rẹ̀ pé ọmọ olùsí lóhun, tálíkà lóhun, ọmọ olówó ń sí ń bì ládàárọ̀ ọjọ́. Ó mọ̀ ń délé wọn pé ọkọ tó ń fẹ́ fẹ́ ni wọ́n ní ṣé ní òmù ọmọ yìí o. Gbogbo ẹni tí mẹ́lá yìí ọ̀rẹ́ kẹ́kẹ́ mọ́ ayé jòlù sí lọ. Mo ní ká ti bẹ̀rẹ̀ gọ̀sọ́rọ̀ ló ń bá ń gbọ́ kí lẹ́yìn tí ọ̀rọ̀ ilé àwọn símbì ó dẹ̀ fi lọ́kàn balẹ̀ pé má wọ̀ọ́rì wo ló máa fẹ́ sọ̀rọ̀ sí ara rẹ̀ gángan yẹn tó jẹ́ wọn láìkẹ́ nìyẹn. Yóò lè lọ gbowó lé wọn, yóò dẹ̀ kó fóun, agbowó lé wọn, á dẹ̀ ná fóun, wọn ò dẹ̀ mà.
N kò pẹ́ lọ́wọ́ fún wa pé dádì mọ́mì ẹ̀fọ́kùnrin lọ́rùn lẹ̀ tó máa fẹ́ nìyẹn. Ó ẹ fi lẹ̀ ń gbà náà. Ní a sì àfikọ́ wa kó wálé, wọ́n sì mú wọlé. Wọ́n mú wọlé tán. Ẹni sẹ́bẹ̀ ní òsì náà ni, sẹ́bẹ̀ ní kojú òsì náà ti ń ṣe ọ lọ. Síbẹ̀ ọ̀fọ̀ lójú. Ọ̀rẹ́ gẹlẹ́sẹ̀ sẹ́bẹ̀ ní òsì náà ni ìyẹn ò lé.
Orí.
Ìkápá yìí ń bẹ lọ́wọ́ àwọn, wọ́n dẹ̀ bọ́ òsì ara ẹ̀ kú, wọ́n dẹ̀ fi nǹkan mi wọ̀ lọ́rùn.
Ọbùrẹ́.
Wọ́n ṣe bí ọmọ tiwọn náà, wọ́n dẹ̀ náwó lé lórí, wọ́n jẹ́ náwó fún àwọn méjèèjì. Pé yẹn ni òye òun lè gbàgbé síbì láéláé. Pé igi ló mọ́ sẹ́tà, igi ló mọ́ sẹ́tà. Wọn ò ní kankan lé Abíọ́lá. Abíọ́lá tó lọ́mọ pé òun sọ bá òun sì bá. Njọ yẹn kábíọ́lá mọ wá kọ́mọ wá pẹ̀pẹ́ ara ẹ̀, kọ́mọ wá gbọ́, kọ́mọ wá wó gbowó kí njọ yẹn. Kọ́mọ wá wó gbowó kí, kọ́mọ wá lọ mọ bí ó ṣe jalè, kọ́mọ wá jalè, kọ́mọ jí nǹkan oníkan tó náà fẹ́ bẹ́gbẹ́ mu. Ẹ wá wò àbójú ẹ̀ka yẹ kú jẹ kó ń wówó kó ti hàn lẹ̀ lé mọ̀. Wá dìtàn, ó dìtàn téèyàn fẹ́ máa gbọ́ ńgbà létà. Ìbọn náà lọ́sàn lábàá wọn. Ìbọn ọlọ́mọ yìí pé Abíọ́lá tó ń bọ̀ wá dé tí ó lè ra gbogbo òdílé ìyàwó ẹ̀ pàjẹ́. Àbíta mọ tí ibi tá mọ̀ dílé síbì mọ́ ńgbà kẹta wí dé. Bàbá náà sírọ̀ sọ láàrin ẹ̀ pé àdánwò tí ó jẹ owó tí ó tẹ́ ọlọ́wọ́n mọ́. Onímọ̀ bàbá bá bọ́ àlọ́ ọ̀rọ̀ tó bá jẹ́ gẹ́gẹ́ yóò kú síbẹ̀ ni lájà jẹ́ àkú síbẹ̀. Ẹ ó wò lọ ni owó tí ò ní kò ní sùúrù ma. Kò ní pé kọfẹ́ tíráàpù kò máa mówó lọ́wọ́ gbogbo tí ń bẹ ní tí ń lọ láyé pátá lówó ẹ̀ wà. Kò ní kọ́ máa mú pamphlet sẹ́ẹ̀kì kì í mọ́ ẹni ìwé tó bá jáwé pépà délé tàbí akọ̀wé sí báńkì anybody wọn ẹni báńkì wó fún lówó ni.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
Péjé ń bẹ nìyẹn jẹ̀mọ́. Ọba ìlú kiri ẹ̀ báwọn. Ṣe sùúrù dáhùn sọ fún dáhùn torí ẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Èyí ká ṣe sùúrù jẹ̀mọ́. Ibi tá a bá bára wa já ṣe sùúrù àmọ́ ti bọ̀ lẹ́yìn ẹ̀. Wọ́n máa má ṣe bẹ́ẹ̀ ni. Èèyàn ọ̀dọ̀gbọ́n kó rówó kò ní rówó yóò tún já sọ́mú gọ̀. Kò fẹ́ kó rówó lásìkò yẹn ni kò yẹ kó rí ni. Tọ́fẹ́ kó rí ní ìsìn bọ́ọ̀fẹ́ rí wà rówó bọ́ọ̀fẹ́ rówó wà rówó. Wájú wà rówó. Ó dá dó díẹ̀. Bó ní wọ́n kó ní wọ́n ní à ìwọ ló ní. Èyí ni a rí ní ọgbọ́n àti ìkímọ̀ lábẹ́ kẹrù gbára ẹ̀ lẹ́rú, kẹrù gbára ẹ̀ lẹ́rú. Gbogbo wa, gbogbo ọmọ ẹ̀dẹ́ yìnyín ní tá à ń sọ yìí máa ń ṣe. Àfẹ́ pákéjì ara wa, àfẹ́ fi pé arára o. Kí ló ń jẹ́ mùsùlùmí sí? Ali muslim mani aslamu lillah, mani aslamu lillah. Ẹni tí jẹ́ mùsùlùmí tó ṣẹlẹ̀ fọlọ́hún. Jẹ́wọ́ ògùn rẹ kẹ́dásọ̀rú ẹ. Bí ibà bí bá ń bẹ èyí wà, kò sí yìí, kò tí kò sí. Àmọ́ wọ́n gbọ́ pé òsì náà lẹ ti gbọ́ yìí o. Àkàkà pé yóò wá máa fẹ́ ṣe bùkátà yóò wá ní sagbára àní òsì sí tọ́lọ́mùbá fẹ́ ká gbọ́ yóò bá ní ṣe. Tó àìsí gbọ́ báwọn ìjọba lè kí wọ́n gbọ́ ó tún dé nìyẹn. So anábì rẹ̀ o
Sallallahu alaihi wasallam.
lójú gbogbo ẹ̀dá lọ ní gbogbo ọ̀nà ní wọ́n sọ pé máa sọ pé ẹrú mi ni ọ sọ bẹ́ẹ̀ pé eléyìí ò ipa mi ò ká ìwọ lọ ká pẹ́. Ìdán kúl sọ̀rọ̀ ìwà nábì máa sọ̀rọ̀.
إني نهيت أن أعبد الذين تدعون من دون الله.
Ìní sọ fún wa pé èmi o Èmi Muhammad ọmọ Abdullah, èmi Muhammad ọmọ Amina, èmi Rasulullah nuyitu, wọ́n kọ̀ fún mi.
أن أعبد الذين تدعون من دون الله.
Kémi tó máa sin àwọn ntẹ́yìn ń sìn lẹ́yìn Ọlọ́run yẹn, wọ́n èmi o, wọ́n kọ̀ fún mi bẹ́ẹ̀. Nítorí pé èmi ẹni tí wọ́n ń kọ̀ǹtró ni mí, èmi ẹni tí wọ́n ń sọ bí ó ṣe ní mí, mi ò dá sí, èmi o, wọ́n ní kí n má sin tẹ́yìn sìn. Ànábì ní sọ̀rọ̀ yìí.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ sì wá tijú ẹnì bọ̀dì láyé ṣe ń tọ́ ọmọ pé sẹ̀ríà rẹ̀ fọwọ́ sí. Ta ló ń tọ̀? Nùyìtù wọ́n kọ̀ fẹ́ mi, èmi o, wọ́n ní má ṣe yẹ, wọ́n ní má ṣe òkú, wọ́n ní kí n má ṣe òkú, kí n má jẹun bí olókùú. Sọ pé wọ́n nìkan nínú gbogbo ẹbí, káyọ̀ wọ́n nìkan ní ọ̀wà kù. Ìtumọ̀ ntànàbí ń sọ ẹni wípé wọ́n kọ̀ fẹ́ mi pẹ̀lú bí wọ́n ṣe ṣe mí, ọ̀nà tí wọ́n gbà ṣe mí, ìtí wọ́n fi hàn mí, ìtí wọ́n fi mọ̀ mí.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀tà kò kí n tún máa ṣe tẹ́yìn ṣe yẹ, ẹ̀yin ni ò tí ì dáa fún, ó ti dáa fún mi kọjá ilé yìí. Mo ti mọ̀nà, ẹ̀yin ò tí ì mọ̀nà, èmi ò ní jọ́ yín mọ́. Kí ló ń tẹ̀ lójú àfà tó lè fi ẹ̀sìn rẹ̀ hàn láàrin ìjà, lágbo lé, nú ẹbí, nú òlú? Kí ló ń tẹ̀ lójú? Ojú ní tiẹ̀ tiẹ̀, ò lè fi rúgbọ́n lẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn tó ń tijú wọn yìí, jọ́lọ́ máa fẹ́ mú ọ kú, sí wọ́n dẹ̀ dúró ni?
Allahu akbar.
Àwọn tó ń tijú wọn yìí, sí gbogbo wọn ní ẹ fẹ́ràn rẹ kó dáa fún ẹni? Àwọn tó ń tijú wọn yìí, tọ́lọ́mọgbẹ́kẹ̀ rẹ̀ dé, sínú wọn dùn sí tẹ́ni. Abọ́mọ̀pá wọn tí ìwọ́n ń tijú yẹn, ọ̀tá ẹ̀ lọ́pọ̀ nù wọn. Torí pé kò tí ì dáa fún ẹ ló ń pọ̀ lọ́rẹ̀. Tó bá dáa fún ẹ ń tán sí wọn máa yé ọmọ ẹjọ́ ọ̀rẹ́ rẹ̀. Gbogbo ẹni tó sì dáa fún, táwọn èèyàn kan fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, àwọn tí wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn yẹn ìsọ̀rẹ́ rẹ̀. Ntí wọ́n fẹ́ gbà ní wọ́n sọ wọ́n dẹ́ tí ń ṣe báwọn sí wọ́n ìsọ̀rẹ́, wọ́n gbà tán wọ́n ṣe pé wọ́n gbà tán wọ́n bu. Ọ̀rẹ́ ni ẹni tí ó ń ṣe ìrànwọ́ fún ni. Sọ̀dí kúkà máa wá sáka fi sì dátì.
Akramakumullah.
Ọ̀rẹ́ rẹ lẹ́ni tí ń gbé ọ lọ́wọ́ ń jọ́ sọ̀rọ̀ rẹ. Kò sẹ́yìn kan tó tijú ni. Wọ́n tijú ẹnìkan, wọ́n dẹ̀ bẹ̀rù ẹnìkan. Sọ fún wọn pé mi ń tèmi o, ntí mo gbọ́ ẹ gbọ́. Wọ́n ní kíní yóò dá. Ìwọ obìnrin, ìwọ obìnrin, àgàgà ẹlẹ́hà ẹlẹ́hà, ọ̀dẹ̀ tó tijú àwọn èèyàn kan tó lọ sí ń tọ́ ọmọ pé kíní yóò sí láyìn. Ọlọ́dọ́dàpọ̀ mọ́ àwọn kan tẹ́ pé àwọn ń ti wọn, wọn ò fi ṣe kà kò yé wọn ní ẹ̀ẹ́dẹ̀ lọ́dẹ̀ tó dirú kan náà níbi à ń ṣe ẹ̀wà méjì.
Ah ah.
Ó tún gba ẹbọ láàyè, ó tún lọ ṣẹbọ, oníkìí ṣẹbọ ọlásàní ẹ mọ̀ pé kíní kan nílọ́lọ́ yìí, ọmọ kan ní ọmọ wa òbí bèjì. Ilé tí wọ́n wá, ilé tí wọ́n kọ́, ó jìnnà sí ó jìnnà sàpẹtẹ ní ọkọlé tó lọ ń kọ́lé fún sí ọ̀nà ọ̀dọ̀ ọ̀rọ̀ àbájáde sí ni wọ́n kọ́lé sí ọ̀dọ̀ ìdí ayò rẹ̀ lọ́kọ́lé sí. Ṣùgbọ́n pẹ̀tẹ́ ní à ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìyàwó wa fẹ́ bímọ, hospital pẹ̀tẹ́ ní ń lò. Musa àtàlùfọ́ wa dún ní apẹ̀tẹ kó wa lọ dúnú lé kan. Wọ́n bá dún bẹ́ẹ̀ wọ́n á bímọ. Ní ọmọ méjì bá ń ké ní ìyá tí a ń gbélé rẹ̀ bá ní ẹ̀yà wa ọmọ tí ń jẹ́ ìjìnlẹ̀ tí ń jẹ́ wọ́n ké ẹ̀ ìṣètò wọn fún wọn ni.
Eléèdì.
Ẹlẹ́yà ní kílè tó wọn, wọn lẹ́ wà ẹ̀wà ẹ̀wà níbi ẹ̀wà ẹ̀wà.
Ẹ̀wà kọ́.
Ẹlẹ́yà ní wọn àwọn yóò lè jẹ wa ọlọ́run tí ó jẹ ọkàn sí lọ́kàn ha wọn àsọkún mọ́.
Ẹ̀wà kọ́ sẹ̀mó ni.
Ẹlẹ́yà ló ń gbọ́ ń gbọ́ ọkọ ẹlẹ́yà dé ọkọ ẹlẹ́yà bá sọ pé wọ́n ní àwọn ìfẹ́ gbẹ́ wa o.
Fẹ́ jẹ́wà.
Láwùkẹ́.
Lẹ́lẹ́ ẹ̀wà ẹ̀wà bíi bíbó ó ti dá òun sọ fún àwọn àfa lọ́ba wa bá mi bí bàbá mọ̀ ni wọ́n gbé wọn tá ń sọ bẹ́ẹ̀ wọ́n ní yóò lé àwọn. Ní lásìkò yìí ẹ̀ tó gbọ́dọ̀ jẹ́ nǹkan ẹlẹ́wà, ẹ má fẹ́ kàn jẹ́ nǹkan ẹlẹ́wà gbèlè pẹ́ sẹ́wà ẹ wá nǹkan mi máa jẹ.
Ṣẹgbọ́n. Mẹ́jẹ mẹ́mẹ́.
Ẹ sọ fún apá àwọn ilé yìí ìbejì tọlọ́ọ̀lẹ́ lé ìbejì ọ̀yàtọ̀ fọmọ mi àwòrè òrè òrè kọ́lọ́n dọ́bò fún yàn kò tún ní kéèyàn tó lórí ibú.
Bí àkàrà.
Bí.
Àbá ní àwájọ àgbọn àṣìlè kí Ọyọ́ máa bá ń tẹrú kíyà fún wa bá ń kankan lẹ́yìn lórí. Jama bá mo ṣe ké mọ́nu. Ìtìjọ́ mo ké pọ̀, ó lè jẹ́ pé ọkà, ó lè jẹ́ àṣẹ̀dáyé, ó lè jẹ́ ìjẹ̀wọ́jẹ̀wọ́, ó sì jẹ́ pé umusikuyani wà. Tọ́ba ti ń ké ẹ kọ́kọ́ ka ọkọ̀ Ọlọ́run fún kakùsí yìí fún tẹ́gbẹ́ musikuyani ni kò ní ké mọ́, tẹ́gbẹ́ bí jẹ̀wọ́jẹ̀wọ́ bí àwọn ara ni yóò kù síbi eyín wọn ẹ ṣe sògùn fún àgbo ẹ wà. Wọ́n ṣe fún wa lónìí báyìí, alẹ́ tí ọmọ báyìí ọmọ òkè wọ́n sì fẹ́ mú. Ntí ẹ̀rọ sí bẹ́ẹ̀ jọ́ kejì lọ́wọ́ bá ọmọ jọ́ kẹta jọ́ kẹrin máa ní ọbọ̀ tí ẹ̀ ní àwọn méjì aa ó ní àti ó ní láti jọ́ náà ni wọ́n ti ń sùn.
Náà béèrè ẹ̀wà.
Ìyá bá ní ó kó nu léwu,
Ó kàlà.
ó ní ẹ kó nu lé kí ni a ṣe? Ó ní ara sápò ní pé afẹ́ lólé.
Torí bá ṣẹwà fún.
Ó rí pé wọn ò ṣe wà àmọ́ ọ̀dẹ̀ kí mọ́.
Allahu Akbar.
Ibi bá ibi kágbá fọlọ́ba rẹ̀ sí ni yóò bá o. Sọ fún wọn bí ọba wà, ibi tí wọ́n ẹlẹ́yà bá wà, yàrá lè yín ọmọ, yàrá gbolé ọmọ, kọ́lọ̀ lè tètè kẹ́yìn. Àìjẹ́ wọn mọ bí ẹwà náà lẹ fi ń pẹ́nu yà.
Hey.
Ẹ̀ẹ́dúró tán náà ni ìyá yín fi ń pẹ́ tí ò lọ́bọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀dúró tinú tòde ẹlẹ́yà mọ́ jàǹbá àfa lẹ́yìn. Àfa míì kò lákèésí lọ títí kọ́mọ mú fífi lẹ̀ lé pé kí ní ṣẹlẹ̀ lé ẹlòmíì ò lákèésí. Bí wọ́n ṣe nǹkan tí ọ̀dà kalẹ̀ bó bá rí kọ̀ mọ́ ronú sí pé kí ló ń bí eléyìí. Àdáni ìwọ ẹlẹ́ àtiwárí báwọn máa kó bára rẹ mọ́ kọ́kọ́ rẹ. Ẹlẹ́ àti ó jẹ́ pé ọkọ rẹ̀ tún ṣe bí ẹ ń tó ń tẹ̀lé alẹ̀ díẹ̀, kódà bó ní kọ́kọ́ òun tún ká lọ bẹ̀yọ́ tẹ̀lé. Kọ́ ọmọ bí ó da oníṣẹ́ bọ́ ni ṣẹ́ bọ́ ni kéèyàn tó bọ́yàwó lọ bí olókùn ni bí bàbá yìí lókùn tó fẹ́ sòkò.
Bí.
Ó tún báyàwó ẹ̀ lọ bí olókùn njọ́ kẹjọ. Olùfẹ́ lọ jọ lójú bẹ́ẹ̀ kẹlẹ́ wọn pé ẹ̀sìn tá a gbà yìí kẹsẹ̀ sí lọ sí. Ló wà náwó bá jẹ fún wọn bẹ́ẹ̀ ẹ sì máa wo àǹkà náwó ni o, àwọn ò ní jẹun táwọn o. Ní à yà ń jẹ ọ́ òkú àìmọ̀ tó ń ṣe ń bẹ ọgọ́ ọmọ tilẹ̀ ibẹ̀ ló ti mọ táàkà àbí tí ọ̀dà ló fi mọ tá ọ ò ní lọ rárá ni.
Sọgbọ́.
Yányá rẹ̀ wá gbọ́ mọ́ wọn. Ọmọ tí ọba alágbọ̀yé náà kọ́ máa lọ kí ní àǹfààní ọmọ tí ọba alágbọ̀yé náà téèyàn bí ọ̀dọ̀ sí òní kó bọ́kùnrin náà kàn yìí kí lọ́ máa rú ọmọ ọmọ ilé àbá náà yà kàn yìí ọmọ tí ìyá rẹ̀ kì í ṣẹbọ tí kí lọ́ máa yà kàn yìí. Àyà yìí kalẹ̀ ní Ọlọ́run àfi dó ti ní. Bẹ́ẹ̀ yẹn gbaṣẹ́ ọlọ́pàá tí ọba tí ìṣiṣẹ́ dójú ẹ̀wọ̀n ní fún lókun o. Àbẹ́yẹn níbi ìgbésẹ̀ ń gba iṣẹ́ ọlọ́pàá tẹ́ pé kátó agbọ́dọ̀ wà nígbà ọ̀la wàá dúró tán ni njẹ́ orí ọdún wàá dúró tán bó bá lẹ̀ sí lọ yẹ́s lójú rẹ̀ lẹ̀ sí kì í sẹ̀sí lọ́dọ̀ Ọlọ́run ntọ́fẹ́ kọfẹ́ sọ́sẹ̀ náà nìyẹn ẹbí mi ẹ̀rọ oko fine ẹ̀rọ oko mọ́ ẹ̀ suna kọ̀tún la kò sówó ọkọ̀ la kò sówó tó jẹ́ pé abánikẹ́ la ń dasọ borí inú lé ilé ọmọ kọ̀ọ̀dà kò sí rẹpẹtẹ kankan mbẹ ilẹ̀ sọ́gbó yóò ní kíní kan kò sí rẹpẹtẹ mbẹ mílẹ̀ bá má lọ́la ẹ̀bùnmi sá ẹ̀bùnmi ẹ̀bùnmi ẹ̀kọ́ ewu lọ ẹ̀kọ́ ewu lé ayé àwa nìyẹn
Kayọ̀ òkè.
Ẹ ṣeun.
bó wà ní dídá a máa jẹ ẹgbọ́ gbàdábàdá ni
A máa pè yín.
a máa pè yín. Ebi wọn náà lọ ń bọ̀ wá tún ṣe súná tí yọ máa mì tó bá yá
Allahu Akbar.
tí wọ́n mọ̀ wá fi méjèèjì jọ́ọ̀jì ara wọn pẹ̀sì máa wo oúnjẹ ní bẹ́ẹ̀ jẹ́ sì máa kan wọ̀rọ̀ máa kó rówó kó ẹ́ẹ́ bẹ́ẹ̀ ni ntọ́lọ́n fẹ́ fàyọ̀ náà nìyẹn. Nbẹ nìkan bí máa kan tí ó tó tún kan síra wọn ó sì kó kìíní ó kó kejì Ẹni orí kìíní yóò pọ̀ pé wọ́n kó mọ́. Ẹni kejì náà gàgà pé méjèèjì wọ́n á rí pọ̀. Wọ́n pè kankan já sí Ọlọ́run lára ẹ̀dá ẹ̀. Bí sí Ọlọ́run nìyẹn. Ǹjọ́ Ọlọ́run wá ń ṣẹ̀dá nǹkan kan lánàá kọ́ wa máa gọ́ kọ́ máa gọ́.
Ń ṣe húnúhúnú.
Afa kan wọ́n ní kọ́ máa ra ọkọ̀ àbí nǹkan. Ọkọ̀ tí wọ́n ti pọ̀ jù pé tó ti ra. Ní wọ́n bá tó bọ̀ nìkan bá lóhùn ní gbà. Láfi lọ́rẹ́ ọ̀rẹ́ ní tẹ́gbẹ́ aṣọ yín bá ń ya sára yìí ò ní rí.
Bí?
Tẹ́gbẹ́ aṣọ yín bá ń ya ọlọ́mọ aṣọ yín ní afáta aṣọ yín ya lẹ́yìn ọ̀run. Ara yìí ò ní rí aṣọ kọ́ ya.
Mo rí.
Wọ́n ní yóò rí. Ńgbọ́lọ́wọ́n á ní kẹ́ ẹ máa gun ọkọ̀ mọ́kọ̀ lẹ́ni kára yẹ ọmọ rí sọlọ́run sẹ́mi sẹ́mi kọ́ yẹn. Sẹ́yìn lẹ́ra ní àbíyàn bùn yẹn lọ́gbàjọ́ ẹlẹ́pọ̀kọ̀ tẹ́gbẹ́ máa gun tẹ́gùn lọ.
Iṣára.
Lọ́n fẹ́ ká yé lára yín nìyẹn. Ní bá ra bàbá tó ń ṣe tiẹ̀ lọ. Bó ṣe ń bẹ nìyẹn, tó bá gbé wá ẹ lò bẹ́ẹ̀, kò dẹ̀ tí gbé wá ẹ gbà bẹ́ẹ̀. Ẹ má lo yín mọ́ ní ibú tí wọ́n tọ́lọ́ máa gbé wá pé àfà ẹ̀yin ẹni Ọlọ́run ní ìwọ́sọ tó ń ìwọ́sọ rí
Subhanallah. Ẹ̀ẹ́.
ẹ̀yin Ọlọ́run jẹ́ nǹkan rí. Ìmọ̀ nìkan òmùgọ̀ nìyẹn. Nígbà pé bọ́lá bá gbé kòkù wá ẹ gbà ẹ bá gbé yìí náà wá ẹ gbà ìní alámi ń sọ yìí o, èmi ò lè bá yín sí tẹ́ ń sìn yẹn. Wọ́n ti yà mí lọ́tọ̀.
قل لا أتبع أهواءكم
Sọ fún wọn pé mi ò ní tẹ̀lé fẹ́nu yín, mi ní tẹ̀lé ìfẹ́nu yín. Ẹ̀yin fífẹ́nu ṣe tẹ̀ ń ṣe, mi ò ní tẹ̀lé, mi ní tẹ̀lé fẹ́nu yín. Ní òfin dá kéèyàn máa fi ìfẹ́nu sí lọ́hùn àwa Ọlọ́run nígbà kò ní gbà. Ó ní kọ́dọ̀ lálìtù ìdàn, kọ́dọ̀ lálìtù ìdàn, tí n bá ilé tẹ̀fẹ́ lẹ́fẹ̀ẹ́ nù yín, mo ti sọnù nìyẹn. Tí n bá ilé tẹ̀lé fẹ́ nù yín, mo ti sọnù nìyẹn. Kọ́dọ̀ lálìtù ìdàn.
وما أنا من المهتدين.
Àti wípé mi ò sí lójú ọ̀nà nìyẹn, ìsí lára àwọn tó mọ̀nà nìyẹn tí má lè tẹ̀lé tí yín. Ló fi dáa kéèyàn mọ tí bá ń ṣe dájú. Àmọ́ tá a bá ń ṣe tó bá dẹ̀ ti mọ̀ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀. Kó ṣàlàyé fún ẹ, bá ti sọ fún ẹ tákòdó lórí ẹ̀ mọ́ ti jú. Ńlọ fagilé ìdánsọ, ìlọ fagilé kí àfà kó máa làlà bọ́rùn. Ó fagilé kí ẹ̀ máa làlà bọ́rùn ntí Ọlọ́run tí kádàrá ká máa làbọ́rùn tó fi wá máa pẹ̀sìn lára. Bí à ń dájọ́, bí à ń dájọ́, bí à ń dájọ́ àjọ tí ààyè rẹ̀ ò sí. Ó dájọ́ ó ṣokùnfà ń tẹ́ ìfúrọ́bẹ̀sì inú ilé Ọlọ́run fàyàjọ́ lẹ́nìyẹn.
Gbàjà.
Mùsùlùmí lè dájọ́, mùsùlùmí lè dá àjọ, àmọ́ yóò jẹ́ àjọ ìfowópamọ́, kò ní jẹ́ àjọ dandan kò wọ́n máa wọlé lẹ́nìí.
Lọ́sẹ̀.
Tọ́ba ní ìfowópamọ́ sí bọ́yọ̀dọ̀ èèyàn kan, bọ́yọ̀dọ̀ báńkì kan ní ọ̀dẹ̀ fi bẹ́ẹ̀, ìjọba rí fi bẹ́ẹ̀, kò dẹ̀ sí kò sí náà nìyẹn. Àmọ́ pé wọ́n àjọ kì í sùn. Irú oní àdákó, irú oní àdákó pé èèyàn mẹ́wàá bàjọ́ lélẹ̀, èèyàn mẹ́wàá dá ọkùnfẹ́ nìkan. Mùsùlùmí tó yẹ bá pé ìdárú yẹn torí ìlà nǹkan bọ ìlà ńgbàtàgbára ọ̀ká bọ̀rùn nìyẹn. Ogun ọjọ́ òyìnbá kan náà. Àwọn kan láti àjọ ìwọ́kò ṣé ìwọ lọ ní òní láti wọ́n fún wọn?
Àbí?
Yóò kọ̀ lẹ́yà sókè bẹ́ yẹn, ọmọ òní nílé kí ó lọ bá wọn, ọmọ òní sùkúl lọ bẹ́ yẹn. Àjọ dáa, bọ̀tí ó jẹ́ àjọ tó bá rọrùn, iye bá dá ni ó kó fún mi, ìyẹn dáa. Ẹ bá ń fọgbọ́n jọ dáa, ó sì dáa mẹ́ẹ̀ẹ́dógún mẹ́, ó dẹ̀ kú mẹ́ẹ̀ẹ́dógún bá yẹ bá parí ẹ̀kú mẹ́ẹ̀ẹ́dógún ẹ̀ fún.
Tó dá ló gbà.
Nítorí dá ló gbà. Àmọ́ pé orí dídá pé kọ́rọ̀ sùn, mùsùlùmí ẹ̀ ṣe bẹ́ẹ̀ o, yọ pẹ̀sì dára o. Ẹ̀rẹ́ ó béèrè owó ọbẹ̀ yóò díjà o. Tọ́lá fọ̀ fẹsẹ̀ sí, ó dẹ̀ ti gba owó gbogbo yòókù ń jò ní, ó ṣe ó fi ṣe bùkátà. Ẹ máa wo àìní Àìní mọ̀ nsọ́lọ́hún. Ọgbà gbogbo àwọn yòókù bíi mẹ́wàá ọlọ́kùnrin nǹkan. Àwọn àdọ́gbọ́n jẹ gbèsè tí wọ́n ní à ń kájọ wọ́n lé ní ọ̀kájọ àkọ́kọ́ àbí nǹkan wọ́n máa ń pòwe kan bẹ̀. Ẹni kájọ àkọ́kọ́ wọ́n máa ń fòwe kan tì í. Ẹni ìyẹn òkú mo fẹ́ lò. Èyí tí mo fẹ́ lò ní ìtumọ̀ tí ń bẹ lábẹ́rẹ́ ni pé ẹ bá kọ́kọ́ kájọ gbèsè ló kó. Olólùlọ inú ẹ̀ ń dùn, ọjà àwọn èèyàn lójú pé a ó ti ralẹ̀, a ó ti kọ́, ó ti ra mọ́tò pẹ̀lú owó olówó. Tẹ́mi wà ní balẹ̀ mọ́, wọn ní bọ̀rọ̀ kàlẹ̀kùn nulẹ̀ àfẹ́yàgbé ara.
Wọ́n tó ń gbèlú bọ̀.
Tó bá sáré lọ kó owó àjọra nǹkan tó bá yẹra ìgbé lákọọ́lẹ̀ rẹ̀ yà ní.
Allah.
Bí o bá sí lákọọ́lẹ̀ rẹ̀ orí eré náà lè yàn ọ́ ta padà, gbàǹjo ni ó padà ta. Ọgbọ́n ò sí dásọ́ lọ́hùn, ẹ̀bùrú ò sí dásọ́ lọ́hùn, ẹ̀bùrú kò sí dásí kádàrà. Ńlọ́fàgilé kóbi máa ra aṣọ ẹgbẹ́jọdá, aṣọ àǹkó. Ọfagilé pọ̀pọ̀ jùlọ fẹ́ lẹ́yà kí ló bá débẹ̀ ẹ bá rówó ẹ̀rọ aṣọ. Ìyá máa kó lọ gbági tí ó ra aṣọ píà mẹ́rin márùn-ún lẹ́ẹ̀kan náà. Ọlọ́run máa yà aṣọ wá nìyẹn. Ẹ̀rà nkàrà, ẹ̀rà lẹ́sì, ẹ̀rà gíní, ẹ̀tọ́ ra Pandora, ra Kampala.
Busara.
Wùlọ́lẹ́ ẹ̀rọ lọ, ọmọ ọ̀ràn díẹ̀ díẹ̀, ọmọ wọ̀ díẹ̀ díẹ̀, ọmọ wọ̀ sọ́kọ ẹ lọ́rùn. Àmọ́ pé ẹ máa ọ máa fi aṣọ sànkó pẹ̀lú àǹkan ẹlẹ́yà kì í máa ṣe báyìí, ẹlẹ́yà kì í ṣe báyìí, ó tó ẹ lásìkò bá wọn. Ìjọra kan sìn ọbọ̀ sásìkò tó lówó lọ, ìmí tí wọ́n mú sọmọ àsìkò tí ó bọ̀ sí. Bóyá kò tẹ́ pé ìwọlé à ló fi owó tí ń bẹ́ẹ̀ lẹ̀ tí ọmọ rẹ̀ ó fi lọ sí ilé kí ó ti lọ sùkúù. Ọlọ́kú lẹ́sọ̀ lórí aṣọ ẹgbẹ́jọdá, aṣọ tí ò ní bá gbà mọ́ tó bá yá mọ́. Ẹlẹ́sìn kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹlẹ́sìn máa kó àkúlé yà mọ́ ntí Ọlọ́run ọba tí kò ní mọ́ gbére ẹ̀ sí i nítumọ̀ tá a bá débẹ̀. Bí gbogbo wọn bá wọṣọ tuntun tó lọ́ọ́ bá kára tuntun mọ́ wọ gbọ́n tó bá rí lọ nídìí ní lọ. Ẹ àṣìṣe múlẹ̀ wa gbogbo ilé ló mú kódà àtàwọn àbúrò tí ń bẹ lẹ́kọ̀ọ́ wọn náà mú wọn nìkan lọ wọ lọ́ọ̀fẹ́ á ní lọ ọlẹ́ ọ̀gbọ́n tó ń ṣe ọ̀lọ́ ọ̀wọ́ tiẹ̀ tọ́lọ́hún ṣe fún ọ wọ́n lọ wọ jáàbò ẹlẹ́ mọ́lẹ̀ ẹ̀ sì lọ bẹ́ẹ̀. Lọ́kà pẹ̀lú pé aṣọ ìgbẹ́jẹ́dá ẹlẹ́yìn ọ̀rá sọ ní àwọn ìrarú ẹ̀ ní wọ́n kì í rarú ẹ̀ kí ló dé sí ọ̀dà ni ọ̀dà kò sí ẹlẹ́yà kì í rarú aṣọ báwọn torí pé ẹ̀ aṣọ tí èmi ọ̀rà ọkọ mi ló máa ń tó wù tó fẹ́ tí èmi òun mo fẹ́ wọ̀ fún. Kẹ́nìkan máa sọ kó fìlà káì tiẹ̀ máa sọ kí ọkọ mi lè má láìkì ẹ̀ bó ti tẹ́ bó ti jẹ́ nìyẹn àwọn ará aṣọ bẹ́yẹn lé wa.
Sẹ́gbọ́.
Wọ́n náà ṣe bá làákà ẹ̀ mọ́ kẹ́nìkan máa bọ́ fìlà káì lọ máa sọ tiẹ̀ tí wọ́n wọ̀ olówù ó lé wọ́n wù wọ́ Yorùbá ní èyí wù mí ó wù ọ́ lọ́mọdé ya méjì lọ́tọ̀ọ̀tọ̀ ohun tó wù lọ́rọ̀ ra yẹn o lè má wù o lè jẹ́ pé aṣọ kan náà ní bọ̀sí kọ́lọ̀ yẹ wù èmi alẹ́ wùrà mi tèmi gbàtí yẹn ṣe wúrẹ́ ewúrẹ́ gan sanko
Ibi.
tàbí ewúrẹ́ gan sanko máa wo Yorùbá bí Ọlọ́run tóbi lọ́ba níṣẹ́ wàá tó yàrá wọn títí dé ẹ mọ̀ pé tí ẹ bẹ́ẹ̀ ṣe wọ́ yìí ó so yín bá ká gbogbo yín á la ẹnìkan lọ́sà mi ń sàṣọ yẹ ẹ á wọ ẹ á gbogbo ẹ á máa tẹ̀lé àwọn lọ bíi kíní ó ti jọ́ lójú pa.
Yá àtúkọ̀ dùà.
Ẹ̀kọ́ la fi ń sànkó ẹ̀kọ́ ẹ̀kọ́ gọ́mọ yẹn kẹ́kọ̀ọ́ kọ́mọ tí kọ́mọ náà dókè kọ́ kẹ́kọ̀ọ́ dókè. Ẹ farabalẹ̀ ẹ pèbí mọ́nú ẹ gbé bùkátà tí ó bá necessary ẹ gbé jùlẹ̀ ẹ tọ́ ọmọ ẹ tọ́ ọmọkùnrin ẹ tọ́ ọmọbìnrin. Àwọn tí wọ́n fẹ́ fẹ́ ọmọkùnrin yín kárò lẹ́ẹ̀mejì pé a ṣé èèyàn lè fẹ́rù ọmọ báyìí sá pé ọmọ tó ti ka ìwé dókè tó ti ka kí dókè yìí ọmọ tí wọ́n bá fi lọ rú ẹ̀ yóò nílò ọmọ tí wọ́n fi lọ. Ọmọbìnrin yín ẹfẹ̀ kọ́ fún nípò, ẹ fi ẹ̀kọ́ fún nípò. Ẹ̀tọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ sí kọ́ gbé lọ́kọ́ bẹ́ẹ̀ méjì wò pé sóun nígbà òun níkà wọn tó ti parí sórí tó ti ọkà kí ó ti kàwé ó ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ẹ̀ ṣe bùkátà tí ò nídìí ó jẹ́ kó ẹ gbọ́mọdúlẹ̀ kọ́mọlẹ́kọ̀ọ́ tọmọsẹ̀ yìí ṣé wọ́n lọ́lọ́run Ẹ kọjú mọ́ ẹ kọjú mọ́ tẹ́ bí ẹ tọ́jú wọn, ẹ fún lóúnjẹ kí wọ́n jẹun yó kàn lọ kẹ́kọ̀ọ́ kan kọ́ lọ́kẹ́ nílẹ̀ àká yìí. Lọ́ba débi àǹsàǹkó kò balẹ̀ kò bẹ́ẹ̀ kọ́ kò balẹ̀ àká yìí. Jókòó lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ rẹ jáde yọmọ mi tó bá wà. Èèyàn rojú èèyàn máa tó bá kàn náà rẹ̀. Òní jẹ́gbẹ́ nìkan dáa làákà ìtẹ́ wọn fi òun náà wọn fi wà ẹ̀. Pàmò tó bá kàn náà rẹ̀ ó sì bẹ́ẹ̀ lọ́n sí ti parọ́ bá ká ń bẹ̀ wọ́n máa ń ṣe lọ́ba tán. Ẹ bá tuwó gidi jọ tó ẹ kó oúnjẹ lọ́ba bá lọ ẹ fi jẹun ránjẹ lé jẹun jẹun yó ẹ máa bẹ́ lọ́hùn. Ńjọ lọ́hùn bá kádàrá ilé mọ́ yín ilé tọ́gbọ́n tó kó n fẹ́ kọ́lé fọ́ láyé tó bá kádàrá ẹ̀ mọ́ wàlá yẹ ọkọ̀ fún ọ. Ìwọ gan tó lọ ń kọ fún ọmọ kò yìí ni. Àní àmọ́ tuwó jọ àmọ́ ẹ má jẹ́ ó pa ọ̀rọ̀ ẹ̀yàn láàlá ń sọ. Eyín bá wọn. Ẹ̀yà mi.
قل إني على بينة من ربي.
Sọ fún wọn lẹ́ẹ̀kan sí pé èmi o alábáyínà tí èmi ń bẹ lójú ọ̀nà tí wọ́n fi mọ̀ mí látọ̀dọ̀ Ọlọ́run bá àlékè ọlá lèmi wá. Èmi máa ń tẹ́ ma. Inni araftu ma lam ta'rifu wa alimtu ma lam ta'lamu wa sa'idtu ma lam tas'adu. Wọ́n máa ń tẹ́ mà mórí ń tẹ́ rí. Ntójú mi tọ́lọ̀ fojú mi tó ojú tí yóò tó. Mi ìbílẹ̀ mú ibẹ̀ ṣe wà. Ntí Ọlọ́run fi èmi kò fi hàn yín. Àmọ́ èèwọ̀ ní fẹ́mi kì í tún jọ yín. Wakazabtum bi wakazabtum bi. Ìtẹ́mi ti ń bẹ lórí ẹ̀, ẹ̀yin nírọ́ ni. Ẹ̀yin nírọ́ ni. Tó kò níjà, ẹ máa bá ti ń lọ mí náà láti mi lọ. Ìwọ pẹ̀lẹ́ à, ìwọ nírùngbọ̀n, ọwọ́ sókòtò lẹ́ẹ̀mọ́, aláìmọ̀kànmọ̀kàn wá bí ọ lóde. Ìjídẹ̀ ń wọ́ ọ lọ yìí, gbogbo nǹkan wọn náwó mbẹ, ọdẹ tó tẹ̀lé. Kò láǹkúrọ́ kò ní ráàyè, kò ní kó má kúrọ́ fún, kò ní ìdí kó kúrọ́, kò sì ní ìdí kó kúrọ́. Ibi ọbẹ̀ mi yẹn, ilé àná rẹ̀ yẹn mi lè bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Mo ṣe rí orun mọ̀lẹ́ mi lẹ́kẹ̀ẹ́ mi, ilé àná rẹ̀ bó ṣe rí náà làwọn ọmọ sí lọ́hùn.
Tó ní bí
So ìmìlẹ̀ bá tọ́ba ẹ̀kọ́ bá fẹ́ sí nǹkan fúnra rẹ̀ báyìí súnmọ́ra wa máa wá. Torí wọn náà máa ń tọ́ Yẹmí, òní ṣe ń tí ò Yẹmí fún mi.
sẹ́rínù
Mo mọ̀ pé bọ́bá fẹ́ sìnàwó lódodo Ọlọ́run tí ìsànú ẹ̀ débi pé kí ṣòkòtò rẹ̀ má wọlé mọ́, o ti ṣe dáwà fún náà nìyẹn. Ọlọ́run ti ṣàánú ẹ̀ débẹ̀ yẹn, o ti fi rúmọ́ ẹ lẹ̀.
ń kì bọ́lá.
Ṣùgbọ́n tó bá rí mi, ó mọ̀ bó ṣe handle mi. Kò ní. Àwọn nìsín ibi tó ń pè mí lọ, ìwọ náà lágbára ń bẹ̀. Ilé àná rẹ ni wọ́n dẹ̀ fẹ́ sókú bẹ̀ ni. So wọ́n jẹ́ kí n lọ bẹ̀ yẹn, bẹ̀mí ní nǹkan mi. Kò ní bí ọ níbẹ̀ kú bẹ̀ mọ́ láyé.
Allah.
Òun náà Ọlọ́run ti lè tún ṣàánú tẹ̀ náà pé ẹ̀gbọ́n náà kí ni ń ṣẹlẹ̀ èmi náà àmọ́ wa ń tijú tijú tijú. Wákàtí tó ń bì ẹ̀yìn pè ń rọ́, ẹ̀yìn pé tẹ̀mí gbàgbọ́ ń rọ́, ẹ̀ kò lè.
ما عندي ما تستعجلون به إن الحكم إلا لله يقص الحق وهو خير الفاصلين.
Máa ń ní máa tastajiluna bihi. Kò dẹ̀ sí lọ́dọ̀ mi ntí ẹ̀ nǹkan jí pé kí n mú wáyé sí lọ́dọ̀ mi. Máa ń dì máa tastajiluna bihi.
ما تستعجلون به.
Ntẹ́ ẹni mú wá kíákíá yóò sí. Wọ́n sọ fún pé ẹ̀ẹ́n nítorí gbé wá àwọn pè ń rọ. Ok, ọ̀dẹ̀ sọ pé báyìí náà tún ní tó gbé wá pé tiẹ̀ lọ́nà. Wàá gbọ́ kápẹ́ ń bá lọ́nà. Níta fi mọ̀ gbọ́nà ni pé sọfọlọ́run tó ní kíní yẹn sọ fún pé kó mú yàwá ń sìn wá bá àwọn táwọn ò sè. Sọ fún Ọlọ́run rẹ̀ wọn pé àwọn fẹ́ mọ̀ bóyá tiẹ̀ lòdodo kíyà tiẹ̀ dé ń sìn kọ́ di àwọn. Tẹ́lẹ̀ lè yẹn gọ̀ bí káfíìrì kọ́ya dó tí ìdókòó ẹ̀dá kun ẹ̀ bá ń rí ibi ẹ̀fọ́ gbọ́ mi ti sí wọn dá ọgọ́ bí káfíìrì káfíìrì àmọ́ gọ̀ láyé.
Lọ káfí.
Bàbá.
Balamu gba agbata ní kọ́lọ́ba ní kẹ́ wọn.
Àmín.
Wọ́n ní àgọ̀ tó gọ̀ ní ọ̀pá káfíìrì, àgọ̀ tó gọ̀ ní ọ̀pá.
Agbọ̀tún ní ọgbà kàfìrí.
Ó sùn lóòrò ọ̀tọ̀ lóòrò.
Àgọ̀túnbọ̀ ní ọ̀pá kàfìrí.
Kábíyà máa gbọ̀dọ̀ ayé wọ́n ní yà kankan fẹ́nìsì. Ẹ anabi ní à Ọlọ́run sọ fún yín pé kò sí lọ́rọ̀ mi. Ẹ̀yin náà mọ̀ pé ní ìdìyà bọ̀tí ní tí ń bá ní à èwo ní kíní kíní náà yà bọ̀tí ní.
Inil hukmu illa lillah.
Gbogbo wa jẹ́yàn yà á kẹ́yàn gbogbo ohun tí jẹ́ bẹ́ẹ̀ ìdájọ́ ni ọwọ́ Ọlọ́run wà. Ẹ̀rí tẹ́ bá ń sọ fún ọ pé o sì lọ sátí àrẹ sáwọn gbà èyí ní tí a ti ń sa tí a bò bọ́lọ̀ ń bá mọ̀ pé ní ìdìyà ọwọ́ ẹ̀ lọ wà.
Bí?
Èyàn ò sínú pé mi ní mo ní lọ́wọ́.
Yaqussul haqq.
Yẹ̀kú sùlẹ̀ akọ̀ ọlọ́ọ̀ni ní mọ́dòdó wáṣáyé. Àwọn àfáà wa kan wọ́n níbi sọ́ọ̀dì wa yẹn ẹ fi dọ́ọ̀dì síbẹ̀ ẹ sọ pé yẹ̀kílẹ̀ akọ̀ pọlọ́ ní dájọ́ òdodo. Wọ́n ní àwọn tí wọ́n ka Kùránì láyé ànábì, àwọn kankan tí wọ́n bá wọn pé yẹ̀kílẹ̀ akọ̀ ni.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ pé yẹ̀kúsùlẹ̀ akọ̀ náà Ọlọ́run ló másìkò tó dodo yẹ tí ó mú wá bí ìtàn kọ́sọ̀ yàkúsò ìtàn ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run bá lè kí ọlá ní rọ́tàn ìkànnì fi ń lélẹ̀ nítàn yìí. Níta ìwé kànàkànà yìí náà ìtàn kan lè yìí náà ara yóò padà sọ pé ẹ sọ báyìí. Nígbà tí ó tẹ̀lé bá tẹ̀lé wọ́n sọ wípé abájọ ntọ́fẹ́ ṣẹlẹ̀ rí tẹ́fí sọba ńlá náà Ọlọ́ọ̀ni rọ́tàn bí n ta ti ń sọ́wọ́ láti náà Ọlọ́ọ̀ni rọ́tàn ìtàn tọ́tí àdín kankan Ọlọ́ọ̀ni rọ́ ìjọba tí wọ́n á ní títí ń bá wá dìtàn tààrà yìí tó ń sọ bọ́lọ́ náà níjẹ́ bẹ́ẹ̀.
Allah.
Gbogbo wa la dìtàn. Innama li mariu àdìsún bàdàwù fakun Àdìsá àsànà liman wa.
Hadithun ba'dahu hasana. إنما المرء حديث بعده فكن حديثا حسنا لمن رأى.
Innama li mariu. Wọ́n ti kọ́ gbọ́n kí ní bẹ́ẹ̀ yẹ ọ̀kẹ́ kéésì bẹ́ẹ̀ yẹ ọ̀. Gbogbo ọmọ nìyẹn ni ó dìtàn. Ìtọ́kù ni pé fakun ìwọ máa jẹ́ Àdìsá, ìwọ máa jẹ́ ọ̀rọ̀ rí asana liman wá fún ẹ tó fẹ́ máa gba ọ̀rọ̀ rẹ wá, má fi òní bọ̀ lajẹ́.
Liman.
Arákùnrin kan ò tí jẹ́ ń jẹ́ òun ẹ̀gbá arákùnrin tá a wí ọgbọ́n púpọ̀ ilé ìlú gbé gbégbé gbélé ìgbà tí ilé ìbẹ́lẹ̀ jọ̀hún. Okọ̀ tí wàá ń jẹun okọ̀ tó yìnyín máa ń gbọ́ tí ó gbé kí ló fàdí okọ̀ yìí. Yẹn ni pé kéèyàn má fi òní rẹ̀ bá ọ̀la tí ń bọ̀ jẹ́, wọ́n máa ń jẹ́ kó bàjẹ́ kó bàjẹ́ ẹ máa ń pè é. Àmọ́ pèdè rẹ̀ ni pé kò bàjẹ́ kó wo tó dé kò bàjẹ́, ṣùgbọ́n wọ́n sọ tiẹ̀ kò bàjẹ́ kò bàjẹ́ kò bàjẹ́ ní wọ́n máa ń pè é sí wọn dáhùn. Àpilẹ̀ ni pé kò bàjẹ́ kó wo tó dé. Sẹ́rẹ́ ni tí wọ́n máa dábí ẹdun lọ́la tí wọ́n rọ̀ bí ó wè wàláhì lónìí ó lè máa tọrọ jẹ. Bó dàbí ọgbọ́n kò ní í sí nǹkan mi ju pé yọ kàkà bùkù lọ. Kò lè rí kàkà lónìí. Afa kan náà fẹ́ fún lówó jọ kan, nǹkan pọ̀ fáfá yìí ó lọ pọ̀ fún jọ náà. Nǹkan dẹ̀ bí ó dẹ̀ fẹ́ fún lówó tó lówó kọ. Inú ẹ̀ bá dùn pé alọ́run ti oníṣẹ́ ìjọba ẹgbẹ́ kò tán òun náà wò àsọ̀ni ń bẹ lára ọjọ́ tí ò ní rówó.
Allahu Akbar.
Ní a bá sì kọ́ bá pọ̀, wọ́n sì ka owó 1,000 kìíní kejì kẹta kẹrin karùn-ún, ó sì ń kà ká ó sì ń bá tì í kà, wọ́n sì di gele mọ́. Ǹjẹ́ ká dẹ̀ change ọwọ́ ká dẹ̀ nà sí ní fóònù bá dùn gan-an, wọ́n á dẹ̀ fọwọ́ kejì gbé fóònù.
Máa pé nígbà wo níbo kí ló tẹ́lẹ̀
Ah, ṣúgà já.
ọwọ́ tó dì mọ́wọ́ yẹn ní bá ń sọ fẹ́fẹ́ kó fún pé wọ́n ní iná ti mú ìyàwó òun. Débi tí gbé ń dáná gáàsì ti gbiná. Nígbà tó ń dá owó padà sápò. Àfáàrí owó ní kọ̀ọ̀kan lọ́wọ́. Ọjọ́ wo sí inú ọjọ́ tó fẹ́ fún lówó ni. Wọ́n jọ sáré lọ, yọ sáré lọ bí iná gbé jóni. Nígbà débẹ̀, àfa àti gẹ́dẹ̀fẹ̀ kẹ́kọ̀ọ́ fún. Tí a bá yàwó ní asibítù tí ń gbégbé. Ọwọ́ àkówó tí a fẹ́ tí wọ́n kọ̀ wá ní kò sówó tó tí wọ́n kọ̀ wá ní. Bọ́lá ti fẹ́ ṣe jọ́ yẹn nìyẹn. Ìgbọ́jọ́ ń dẹ̀ padà lọ. Lọ́lọ́run bá débi tí ó dé. Ẹnìkan náà tó fẹ́ kó lẹ̀ tí nǹkan ṣe ìyàwó ẹ̀, ọlọ́run dẹ̀ rí fún ẹ̀, ìyàwó yẹn ń bẹ́ nú oyún, wọ́n dẹ̀ bímọ ńláyọ̀, nǹkan kan ọmọ yẹn. Àfa ẹni náà, ọ̀gbẹ́ni yẹn náà, owó tí wá sí owó díẹ̀ ó ti wá lọ́n tó wá kẹ́dà rẹ̀ pé tó wá gbé fún àfa. Níjọ́ tó lọ́n fẹ́ fàáfà lówó, níjọ́ tó fẹ́ fún lówó, ìyá fẹ́ fún ẹ lówó, ọ̀rẹ́ rẹ ní ọ̀jẹ̀ ni, ọ̀tá rẹ ní ọ̀jẹ̀ ni, yóò kàn lọ́wọ́ ọjọ́ náà. Kò sẹ́ni lọ́rọ̀ lè fi rán. Náà ní ó mú yà wá ní àkóso yà lọ́hùn. Gbogbo ẹjọ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nígbà tí ń rọ́tàn.
وهو خير الفاصلين.
Ọlọ́run sì ní ọ̀gá gbogbo dájọ́dájọ́. Ńlọ́mẹjọ́ dá. Wọ́n sàdá alẹ́jọ́ Ọlọ́run.
آمين.
Ìwé tó dá fún wa ìdá tó wá sàlékún ní dá alẹ́jọ́ rẹ̀ sí.
آمين.
Ẹ̀sàmí dáadáa.
آمين.
Mọ́jà jẹ̀bi ẹni gbogbo ọ̀nà.
آمين.
Gbogbo wọn tá a fi jẹ̀bi mọ́jà wò.
آمين.
Wala ní Ọlọ́run la hawla wala quwata.
إلا قل لو أن عندي ما تستعجلون به
Ọlọ́run ti sọ fún ọ lẹ́ẹ̀kan sí. Law ana indi ma tastajiluna bihi. Tó yẹ pé ntẹ́ nǹkan ju rẹ̀ ìbá ń bẹ lọ́dọ̀ mi ni. Ìyàtẹ̀ ní mú wáyìí. Tẹ́ pé kápá mi lọ́ba wà kẹ́ ẹ lè mà.
لقضي الأمر بيني وبينكم.
Ẹjọ́ ọba ti dára rẹ̀ ẹ̀ nídìí ìyà ẹ̀ sì máa béèrè. Kẹ́ ẹ sá béèrè tán ẹ mẹ́ta mú yàrá fún yín ni.
Allah.
Kání bá kápá kí n fìyà jẹ yín, fìyà jẹ yín bàjẹ́.
لقضي الأمر بيني وبينكم.
Ìbọ̀rọ̀ bá ti yanjú. Bàbá fi ìyà Ọlọ́run kó ẹ̀yin ilẹ̀. Ìbára yé yòókù rí pé ẹ̀yin ti jìyà, wọ́n ò lè gbọ́dọ̀ ní tiwọn. Ìtẹ́bí ń ta fínà tẹ̀ ń yan fínáfínà yìí. Ìbá sì ṣe yín sáǹpù. Kí láyà yín ń tọ́ka jàmọ́? Kí ni àyà yìí ń tọ́ka lára ànábì?
Sallallahu alayhi wa sallam.
Ó ń tọ́ka yí pé ànábì náà èèyàn ni, ẹrú ni. Ẹ̀yin ẹ̀ wò ó, àṣé kì í ṣàwádìí kan. Àwọn àtàyè pé a bá níta rẹ̀ sí ní ẹnìkan máa hùwà ìbalẹ̀ Ọlọ́run jẹ́, tí wọ́n wà lọ́kàn pé ìwọ Ọlọ́run ká sì ní agbára ká fi kókó lẹ́sìn. Àṣàwà nìkan kọ́, gbogbo ẹ̀ ń bá níta rẹ̀ sí ni. Ẹnìkan níta rẹ̀ sí káǹkan máa bẹ̀sẹ̀ Ọlọ́run jẹ́, kọ́ máa wò wọ́n wò pé wọ́n ń ṣe tiwọn náà inú ó ti bí yẹn parí. Àmọ́ bínú bá bí wa àní tá a ṣe, Ọlọ́run kúrí wọn jà wá lọ. Tiwa ni pé inú wọn gbọ́dọ̀ dùn sí tí wọ́n ń ṣe yẹn, o gbọ́dọ̀ dùn sí kọ́ wa mọ̀ pé kó máa sọ pé Ọlọ́run máa ń tí ó ṣe kọ́ wa jẹ́ pé wọ́n tún máa dunnú sí wọn. Wallahu alam bi-zalimina.
ظالمين.
Ọlọ́run máa alábòsí, ọmọ alábòsí ju anybody lọ, ó sì máa ń tọ́tọ́ sí wọn. Tẹ́ bá wáyà mẹ́tẹ̀ẹ̀ta yìí, kúlíkúlí ló ń bẹ̀rẹ̀ rẹ̀. Kúlí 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 kúlí, máa sọ fún wa, máa sọ fún wa. Ìtì ń tẹ́lọ́ kan nábì Ọlọ́run á gbé ta. Ìtì Tí mo kàrà bí ni pé kápẹ́ ipa rẹ̀ bá ká wọn kó fìyà jẹ wọn, bá fìyà jẹ wọn, sọ fún wọn pé ipa rẹ̀ bá ká wọn o, ó fìyà jẹ wọn, àmọ́ pa rẹ̀ ò ṣe kíni o, kò ká wọn. Ẹ máa retí Ọlọ́run. Èèyàn bá wọn. Àwọn afa bàbá wa tó ṣe tíra yìí tí wọ́n kọ tafsiri yìí, Professor Wahbah As-Suhaili rahimahullah, kọlọ́mà ní kẹwọn.
Àwọn sọ.
آمين.
Wọ́n ní sábàbù nùsùl ntọ́ máa yà yìí dé aya ìwo ni aya 57 tọ́lọ́ ní kúlí ìní alábáyínàtì kàlíbí ńlọ sọ̀rọ̀ ó ní aya yìí sọ̀kalẹ̀ fi nadẹ̀rẹ̀ bẹ̀nà aris wàràsáì Christ ẹ̀ńtẹ́ńtẹ̀ nadìrí ọmọ aris àti olórí àwọn Kùráìsì, àwọn ni wọ́n lọ bá ànábì wọn sọ pé ya Muhammad ìtìná azab ìtìná bil azab, wàá fìyà jẹ àwọn alladhi ta'iduna bihi. O ti ń lérí ìyà ti pẹ́ tí ẹ mú wákàrí yọ mú wákàrí. Ìsìsá àmì ni wọ́n rò pé àwọn fi ànábì ṣe ẹ̀yẹ ní ẹ̀yà ìfi wá sọ̀kalẹ̀ pé ẹ má wọ̀rí, Ọlọ́run máa ń tọ́ yẹ yín yóò ṣiṣẹ́ fún yín. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí ni wípé Ọlọ́run wà nàbì sàlám sọ fáwọn ọbẹ̀ bọ́ yìí sọ wípé ìnínú ètò wàsùjírìtù wàsùrìfìtù àni ìbádàtì máa tad'unahum wa tatlubuna minhum al-khayra wa daf'a ad-dar. Èmi o, wọn ò gbà fún mi, wọn ò gbà fún mi, wọ́n kọ̀ fún mi kí n máa sin tẹ́ǹsì. Ẹ̀rí ìyẹn ni pé gbogbo àwọn tó ń bá fọ́nà mọ̀ wọn ò gbà fáwa nìyẹn ká sí nǹkan mi. Ẹ bá wá fi òmùgọ̀ àbágídí lọ sí nǹkan mi, yóò sì pàdé táwọn yòókù tí ń ṣe òrì. Ìbáwọn tí ń ṣe ìyàpọ̀ lọ́nà tó bẹ̀rẹ̀ àti iyọ̀ tí ọ̀tún jẹ wọ́n yìí. Ẹni tó lọ́wọ́ wá ti bá ń kọ́ lọ dán wò. Ojú ẹsẹ̀ wọ́n mọ̀ gba séǹjì tiẹ̀. Kílẹ̀ dẹ̀ ń ṣe mí sọ́dámì ẹ̀ ń sin òòṣà àbí ẹ̀ ń sin abdulsọ̀lẹ̀ ẹrú rẹ̀ ẹ̀ ń sìn. Yẹn ni pé ẹ̀ tún gbọ́dọ̀ sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run, kó dàbí nǹkan ń jẹ́ èèyàn tó lè jẹ́ ẹni Ọlọ́run. Ẹni Ọlọ́run lẹni tí ẹ fẹ́ sọdọ̀ sàyí ẹ gbọ́dọ̀ sìn. Òun kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé téèyàn wà kú tẹ́tí máa lọ bí sàárè rẹ̀? Kí lẹ́yìn ó tún kú tẹ́ bá lọ yípo sàárè rẹ̀, tẹ́ mọ́ wá lọ ju ó sàárè rẹ̀. Àwọn àgbàlagbà fáàmì ilẹ̀ Yorùbá tí wọ́n bá ti kú tán, wọ́n sọ sàárè wọn dẹbọ ni. Torí pé pẹ̀sẹ̀ bẹ láyé wọn nímọ̀, ara yìí dẹ̀ dùgbọ́n nímọ̀. Ojoojúmọ́ wọ́n máa dì mọ́ sàárè wọn, bí wọ́n bá sì sàárè wọn tí wọ́n máa dì mọ́, wọ́n máa ju ó síbẹ̀, wọ́n máa ju ó síbẹ̀. Sóun ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Òun kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí ni alẹ̀? Kí ni alẹ̀? Àmọ́ ẹni ló bá fọ́nù mọ́ ni. Máa máa àdà bẹ́ẹ̀ ni tilẹ̀ ọ̀gá tó lẹ́pọ̀, máa máa àdà sàánù bípò rẹ̀ bá ga wájú Ọlọ́run, Ọlọ́run ló jẹ́ ọ̀gá, ó lè ti bá tiẹ̀ lọ, ìyẹn ò sọ Ọlọ́run tẹ̀yìn. Ẹbọ àkọ́kọ́ òòṣà àkọ́kọ́ márààrún tó lọ ń kànú sọ́tún nù, ibà àwọn ẹni Ọlọ́run ni wọ́n tí wọ́n kú tán lójijì, táwọn èèyàn wọn gbé a àfi káwọn yà máa káyà máa sìn wọn, ebi ńlọlọ́run gbé nú àdìdì sí sọ́tún nù. Márààrún yẹn ẹni Ọlọ́run ni wọ́n tí wọ́n ń sin Ọlọ́run lójú méjèèjì lójú wọn dunu àpà pé nua òun fẹnu kẹnu kan àwọn ẹni ẹdùnpa kò dẹ̀ fẹnu kẹnu kan wọ́n ju pé àní wọ́n ti lọ́n ti wọn, ẹ má sìn wọn, wọ́n èyí sọ lọ́n.
Ọkọ ní sùrífùtù wọ́n ní gbọ́yì ẹ̀ bẹ́ẹ̀ ní tilẹ̀ ga tó nípò. Àwọn mọ́làkù mílẹ̀ màláìkà ìbá àti màláìkà ọlọ́ ẹ̀ mọ́ sí. Nítorí pé làákàyè sọ fún mi pé kí n mọ̀ sí bá wọn. Wọlé adìlátù ìsìyà adìlátù àkìlí ní mọ̀ sí. Làákàyè kọ̀ fún mi pé kí n mọ̀ sí kàmí lẹ́yìn Ọlọ́run. Làákàyè ọmọnìyàn yìí máa sọ ń tọ́ dáa fọmọnìyàn, ọmọnìyàn kan gbọ́ ni. Bákan náà àwọn ìfẹsẹ̀lé náà ń ta fojú rí náà, ó ní mọ̀ sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Àtàwọn àyà Quran ètò ọkọ̀ fún ni pé ká mọ̀ sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Tó bá di bẹ́ẹ̀, ìwà nábì sọ fún wọn pé la atabi awakum ahawakum, èmi ò ní tẹ̀lé ìfẹ́ nù yín, àwọn afẹ́nu yìí ní tẹ̀lé.
Alaihi wasallam.
Fi suluki tariqatikum alqa'ima ala ittiba'i hawa duna ittiba'i dalil. Àwọn ọ̀nà tó jẹ́ pé ó dúró lórí títẹ̀lé fẹ́nu tí ò sí ìfẹsẹ̀lẹ̀ kankan bẹ́ẹ̀. Tí n bá tẹ̀lé fẹ́nu yín fa anna idhan dọ́ọ̀lù, èèyàn sọnù nù, òun ti sọnù nìyẹn. Èèyàn òṣojú ọ̀nà òdodo mọ́ nìyẹn. Nítorí pé fa iná ìbádàtà gẹ́rì lá ìdọ̀láàlú wọn ṣìrìkù, kẹ́ máa sin kẹ́mí lẹ́yìn Ọlọ́run, dọ̀láàlù ní ẹbọ sí ni. Ìtàràfà àníhà àlàákìlù àlùwáì, làákàyè tó bá jiná, làákàyè tí ń sọ nǹkan tọmọ nǹkan sọ kò ní gbarú ẹ̀ wọlé. Tìbíjọ́ kan ní nǹkan bẹ̀rẹ̀ ntẹ́fẹ́ máa gbọ́lá fún yìí báyìí kò jẹ́ ebíjọ́ kan ló bẹ̀rẹ̀, nítorí ẹ̀ yóò dẹ̀fi ní bẹ̀rẹ̀ yẹn yóò lópin jọ kan nìyẹn. Ẹnìkan lọ bá Anabi Isa alayhi salam,
Salatu wassalam.
ọbílẹ̀ nǹkan kankan atúnẹ̀tọ́ lọ bá anabi ọlọ́mí náà lẹ́yìn Anabi Isa, ipò fẹ́ mú Isa lọ́rẹ̀ ọ̀rẹ́ fi ní kò ní Isa ní tó ń bá kú ńkọ́ ẹ̀yìn olóhùn sì wà máa bọ́lọ̀ ń sọ̀rẹ́ à fẹ̀kẹ́ máa bọ́ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ Ọlọ́run ní ìsìn torí òun ó kú jọ kan. Isa táwọn kan dèdè kan sì tí wọ́n pè lọ́wọ́ bá wọn bàtẹ́gùn fẹ́ Jésù ni, bínanjó Jésù ni, kìnìkan Jésù ni. Ṣebí Jésù yìí bẹ̀rẹ̀ ìjọ kan ni gbogbo pé ẹ kò ní bàbá ẹ kìnìkan ṣe bó sá ṣe ìjọ kan ni.
Àbí?
Àwọn ará ayé ìjọ tí Jésù ti dàyé ta lọ́lọ́run wọn jọ náà tó wá lọ tán tẹ́ pé èyí tó wá yẹ ẹgbò tẹ́ tó ń pè lọ́lọ́run ẹ àlẹ́ àlẹ́ ẹ̀dẹ̀ bá tán nǹkan kan ọ̀pá yẹn pẹ̀lú Jésù bọ̀ ẹ̀ sọmọ Ísírẹ́lì.
Bí?
Wa ibadatullahi ta'ala yadullu alayha al-hujja wal-burhan. Ìbá ká máa sin Ọlọ́run làákàyè ó fọwọ́ sí o. Àrùjáde gbangba ń bẹ o, ọwọ́ pé olódà wa, ọwọ́ pé ní tọ́jú wa, ọwọ́ pé kò ní bẹ̀rẹ̀ débi yóò lópin, ọwọ́ pọ́dọ̀ ilẹ̀ tó ń padà lọ yìí ó tó pé là ń sìn. Kí ló ń sìn sí ìṣẹ́ ní sìn ló dá mi. Ọba sì ní kọ́ mú ń tọ́ dá mi wá, mú ń tọ́ dá mi wá. Tó bá rí bẹ́ẹ̀, ìwà náà mi sọ fún wọn pé èmi ò ní bá yín sìn. Wá sọ fún wọn pé bẹ́ẹ̀ bá ní kíyàwó wá wá, tẹ́ ẹ bá ní ẹ ti ní ìdìyà, èmi ò pẹ́ ní ìdìyà, àmọ́ má ìdíyà lẹ́ni tẹ́sẹ̀jì nínú bí yìí ntẹ́ fẹ́ ní mú wá yìí, ìgbà mi ò ká ìmúwa rẹ̀ ọ̀kan mi oníbẹ̀lọ́ rẹ̀ ìnsá àjálàwò wà ìnsá àkàràwò, bóyá ó lè sì tèmú wá fún yín, ó sì wù ìbò ẹwù, ó sì wù ó lè jẹ́ ọpẹ́. Ẹ sábà pé bẹ́ẹ̀ bá tẹ́ bá tẹ́ rí ẹ jẹ́ yà, ìgbà tí àwọn àdé lè kalẹ̀ mi ọmọ n tẹ́ ń ṣe yìí ẹ jẹ́ yà. Ọlọ́run ló sì mọ ìgbà tí ó dé. Ọlọ́run ní sì ń rọ́ ìtàn. Ọlọ́run ní ó fẹ́ fi ń tẹ́ ń sọ yìí síta, ó fẹ́ bá dójú ẹ̀ náà ni. Tó wá di bẹ́ẹ̀, ẹ máa retí ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Èèyàn bá wọn. Fún àwa tí a jẹ́ ọmọ kéwú, Wọ́n fẹ́ pè àṣì àkíyèsí kan lórí àyà yìí. Àyà kullaw ana indi ma tastajiluna bihi laqudiya al-amru bayni wa baynakum. Wọ́n fẹ́ pè àṣì àkíyèsí kéwù kan bẹ̀. Àyè máa lè kàn lójijì pé ntọ́lọ́hún sọ yìí, pé ànábì sọ yìí, ṣé ìtìrọ́dù ìtakùrẹ́ ẹni ṣé kò sí láàrin àdìsí kan tí ń bẹnu Bukhari tí ànábì sọ pé bali ariju an yukhrija Allaha min aslabihi ma ya'budu Allaha wala yushriki bihi shay'a. Ànábì ní èmi ń ràn kàn kọ́lọ̀ ń bá ń fà jáde níbàdí àwọn káfírí àwọn ọ̀bẹ bọ́ yìí, báwọn bá tiẹ̀ gbọ́, àwọn ọmọ wọn lè gbọ́ tí wọ́n máa sìn wọ Ọlọ́run tí wọ́n sì ní irun kan mọ́. Èmi ń ràn kàn bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ yìí ọ̀ta ko ìwọ Ọlọ́run tí ń bá níyà lọ́wọ́? Mo fẹ́ ká ti kú nísìn. Ohun kò náà tó wá sọ wípé tí ń bá ọ̀rọ̀ tó sì jẹ́ kọ́rọ̀ yóò ṣẹlẹ̀ ní pé wọ́n bí ànábì léèrè ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní kí Jibril lọ bá ànábì sọ̀sọ́dà. Jibril lọ bá ọ̀kan nínú àwọn gbòǹgbò nínú àwọn Kùráísì, ọlọ́ba níbi bá gidi gan tó dirẹ̀ bẹ́ẹ̀ fún, tó bá sọ̀rọ̀ pé bàbá ìfẹ́ kẹ́ ra ní Ọlọ́run ni ẹ bá ẹ mọ̀ yí pé ẹ̀yin lẹ bí mi, mo sì ń bẹ́ ń gbà kan lọ́dọ̀ yín tí ń rí tí mo ní mo rí ìmọ̀njọ́ náà ni bí n bá mọ̀njọ́ náà bá wí, àmọ́ njọ́ kan tọ́lọ́ ń sọ pé èyí dé sí mi, èmi náà mọ̀ dì. Ẹ má fojú pé ẹ̀yin lẹ́bí mi wọ̀rọ̀ yìí. Ẹjá gbà fọlọ́ ẹsẹ̀ dípò ń bẹ ńgbà yìí máa ń bínú nísìnyí pé mò ń sọ̀rọ̀ Ọlọ́run fún yín ẹni tó gbà yín lẹ́bí mi, gbogbo àwọn tí wọ́n wá bí mi tí màrí tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ yìí tí wọ́n sì tẹ̀lé ńkọ́, ẹ̀yẹ sí ẹ̀yẹ ẹ̀ ṣe fi ṣe ẹ̀ ṣe fi ṣe àjùlọ pé òdodo tí ẹ fẹ́ jáde ọ̀dọ̀ yín ló ti yá, ló ti wá jáde. Kẹ́tì ẹ̀ fi ṣe fọ́dílù, kẹ́ ẹ fi ṣàjùlọ pé ẹ̀yin lẹ bí ẹni tọ́lọ́ ń pé mú mọ̀nà wá. Wọ́n ní ẹrú Ọlọ́run kan pé ọ̀rẹ́ kọ́lọ́mọ́ni fún lálàáfíà o.
Àmín.
Wáyé kọ́lọ́mọ́ni fún ẹni náà lálàáfíà, ọmọ náà bá ní fún lálàáfíà.
Àmín.
Ó lànà Ọlọ́run.
Àmín.
La hawla wala quwata illa billah.
illa
Wọ́n ní ìtàn yìí ń bẹ nínú Bukhari àti Muslim. Ani Aisha ana aqalat li Rasulullah sallam ya Rasulallah. Aisha sọ fún anabi njọ́ kan, ó ní ya Rasulallah, ìwà anabi, hali ata alayka yawmu kana asadu min yawmi Uhud. Ìwà anabi, ìjọjọ́ kan bẹ tó lé tó ju ọjọ́ Údù lọ, torí pé ọjọ́ lọ́jọ́ Údù gàmá, ọjọ́ Údù ó ní agbára. Ọjọ́ Údù, ọjọ́ kan nínú ọjọ́. Ìyá àgbà wa bí ànábì pé sọ́jọ́ kan tó ń bẹ tó lé jù yẹn lọ tó rí tó pàdé lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Ànábì ní lakitu min qaumik, mo pàdé lọ́dọ̀ àwọn èèyàn tiẹ̀ ńgbẹ́ bọ́ máa rán kan náà jọ ni wọ́n. Wa kana asadu ma lakitu minhum yawmul aqaba.
Ọjọ́ tí mo pàdé tó le jù níjọ́ yọmọlẹ̀ akọba. If aratu nafsi ala ibni Abdiyalai ibn Abdulkalal. Ọjọ́ tí mo gbéra mi lọ bá ọmọ Yalai ọmọ Abdulkalal tí mo lọ bá, tó yẹ pé gbogbo ohun tí mo san ní lọ́gbọ́n tí mo dá lọ́gbọ́n tí mo san lọ́nà pàbó níjọ́ náà falamu yujibuni ila ma aradtu, ìtí mo gbé lọ́dọ̀ rẹ̀ kò gbá wọlé. Fantalaktu, mo wá ń lọ, wa anna mahmumu ala wajhi, ìbànújẹ́ wa, ànábì ní ìbànújẹ́ wa bójú òun. Falamu astaf illa bi kulli tha'ali, olùwọ̀n tají tí òun fi dé àyè tí wọ́n ń pè ní tha'alibi, òkè kan ní wọ́n torí pé àwọn àkókò pọ̀ ní òkè yẹn ní a fi ń pè ní kọ́ni tha'alibi. Farfatu rasi bá gbóyókè fàyífà anna bí sahaba kọ́ni lálà láti ní òkè tí ń wò báyìí ń bá rí pé ẹ̀sùn jò ń bẹ́ ń sánmà tó ti súlú sánmà tó dẹ̀ sí ìbò mi mọ́lẹ̀ tó dàbí ẹ̀kú jò fẹ́ rọ̀. Fàyífà fíyà Jibirilu alayhi salam, láàrin ẹ̀sùn jò mọ́kàn rí Jibirilu bẹ́ gara ni ọkà yọjú sí mi ni. Fanada ni lọ́ba pè mí, faqala ní inna Allaha qad sami'a qawla qaumika lak, Ọlọ́run bá ti gbọ́ gbólú àwọn èèyàn rẹ̀ tí a sọ fún ọ, ó ti gbọ́. Ìyẹn ni pé bínú rẹ̀ ti bàjẹ́ òun, Ọlọ́run náà nínú tó ní ó dùn. Ọlọ́run tí ọmọ sísí ànábì lẹ́sẹ̀kẹsẹ̀ tí nǹkan ṣẹlẹ̀, ìsísà náà mọ̀ pamọ́ sí ọ bára bíyà bùkátà wa.
Amina.
Ọlọ́mọ ní bíyà bùkátà wa.
Àmín.
Wọlé àtìlẹ́ Ọlọ́run.
Amina.
Wà má rọ̀ du àlẹ́kà ntí a fi dá ọ lóhùn, Ọlọ́run ló ń gbọ́. Wàkọ́ni bá asa ilayka malaka jabbar, màlẹ́kà tí ń bẹ ní nkẹ́ òkè, Ọlọ́run ti ní ọmọ bọ̀ wá bá ọ wà nábì. Lìtàmúra wù bí má sí tàfi yín pa òkè yìí láṣẹ, sọ fún màlẹ́kà yẹn kọ́ lọ́ọ́ fi òkè yìí dára tó bá wù ọ́ fáwọn èèyàn yẹn, kọ́ lọ́ọ́ fi rún wọn tútù. Ẹ wo bí inú Ọlọ́run náà ṣe bínú ṣe bí Ọlọ́run tó. Àmọ́ wá fi ntọ́fẹ́ ṣe, ó wá fi sí kí ànábì pé èyí tó wá ní ṣe fún ọ ni màá ṣe fún ọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ wọ ẹ̀kọ́ mẹ́njàmá, ẹ gbọ́n tí ànábì wá fi dá tè dá màlẹ́kà lóhùn, tè dọ́lọ́ba rẹ̀ lóhùn. Ní màlẹ́kà pè náà fanadani wọ́n ìdálẹ́ tán, malaku jabali bá pè mí, màlẹ́kà tí ń bẹ ní nkẹ́ òkè bá pè mí, wasallama alayya, ó ní ìkẹ́ ọlọ́nkọ́ máa bá wọ Muhammad. Ó ní ya Muhammad, mo ní anabi ló ń sọ pé náà, ó ní inna Allah qad sami'a qawla qaumika laka, Ọlọ́run ti gbọ́ gbúdọ̀ àwọn èèyàn rẹ̀. Wàkọ́dí ba'athani rabbuka ilayka lita'murani bi amrika bí fima sita, Ọlọ́run ní wàá bá ọ ní kó lè pa mí láṣẹ in tó bá wù ọ́ gẹ́lẹ́gẹ́lẹ́ sọ. Jama tó bá sàwá ńkọ́. Insita àtibákítù alẹ́ ì àkàsàbáyì àkàsàbáyì, tó o bá fẹ́ àwọn òkè ńláńlá méjì tí ń bẹ lù Mákà, kí n pa méjèèjì pọ̀, kí n lọ fi hàn tútù. Ẹ wá gbọ́n tí Ànábì sọ.
Sallallahu alayhi wa sallam.
Faqala Rasulullah sallallahu alaihi wasallam bal arju an yukhrija Allahu min aslabihi man ya'budu Allaha la yushrik bihi shay'an.
Allahu akbar.
Ntọ́ wù mí ètí ẹ wí yẹn ìfẹ́ yẹn bal ìfẹ́ yẹn, ètò wù mí ni pé mo fẹ́ an yukhrija Allahu min aslabihi, kọ́lọ́mbà ń mú jáde ní bàdí wọn táwọn bá jẹ́ ẹni tọ́lọ̀ ń tiri pé ìparẹ́ lọ yẹ wọn.
Ìyá ọ̀ka.
Kọ̀ọ̀kọ́ ìkẹ́ fún wọn nìyẹn, àmọ́ kọ́ bá mú jáde ní bàdí wọn àwọn tí wọ́n máa sin lọ́hùn tí ò ní ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
Ẹ wà nú Ọlọ́run lára ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo ìkọ́ni máa ń ṣe Ọlọ́run lára ànábì. Tó fẹ́ káwa tí wọ́n fẹ́ káwa náà ò kó lára ẹ̀. Ẹ mọ̀jà náà ò sínú bí. Nígbà bá lágbára a gbọ́dọ̀ bínú. Ẹ̀kọ́ tí ń bẹ láàrin ọ̀rọ̀ yìí sì ni wípé ànábì náà lọ sọ pé à ẹni múyàwá bí n bá níyà lọ́wọ́ à ẹ̀yin ò lè bá ti hàn yín lè mọ́. Àmọ́ lọ́run sì ní sọ fún yín pé ìníyà lọ́wọ́. Ìjọ ìyàwó adọ́wọ́ rẹ̀ rèé o. Níjọ́ tí wàá fún ní pé ó yá sọ ọ̀yá lónìí wọ́n lè parẹ́ ọ̀yá. Ìjọ wa ni o ní ọ̀wá múyàwá mi. Ẹ̀mẹ́jà náà máa lo agbára wa bàbá sí ní. Ẹjá ṣe sùúrù ń jaba lágbára. Ẹ̀mẹ́jà fi ìjẹgbára àwọn èèyàn lé mọ̀. Ikima kanu ikima míì ìbọ́lọ̀ ọmọ àpáná bí òní kò ní pa màláíkà láṣẹ kọlọ̀ pa wọn rẹ̀. Ọlọ́mọ ọmọ pé òun ti bá ànábì òun débi kọ́mọ̀sí bá wọn. Ẹ gẹ́tì ẹ̀.
Kirama.
Ǹjẹ́ Ọlọ́run rí bí ànábì ti dé lẹ́vù yẹn ló fún ní agbára wọn ní ọ̀wá sí lòun. Ikima mi ta fẹ́ fàyọ́ mẹ́ ní pé tọ́lọ́mbà mọ̀ pé yẹn ó ṣe agbára ló kò ní fún lágbára.
Allah.
Tí ọba sì ń dòdò wípé ǹjẹ́ ọba lágbára ó fi àjẹ àwọn kan, agbára náà ló ti ní kọ́lọ́hùn ní fọ́. Ǹjẹ́ ọba di pé wọ́n ń ṣe ọ́ òbínú mọ́, wọ́n ń ṣe ọ́ òbínú mọ́, ọ wà lágbára, ọ wà lówó, ọ wà lọ́lá. Wọn náà rí pé Ọlọ́run ṣeun tí ò ti mú lágbára ẹ̀ wá lánàá, ọba ti sí lọ. Àmọ́ wọ tó bá yìí ń pinnu pé ìwọ ń tiẹ̀ o, ìwọ ń tiẹ̀ o, bá jẹ́ bá fọ́ lóògùn nù, tó bá fọ́ lẹ́yìn àbí tó bá dà lóògùn nù, àbí kí ẹ wọ́n wí wọ́n fọ́ lẹ́yìn tó pé bá ń bá sì ní ọ ti dà. Èmi bọ́dọ̀ ń bá rí i pé ọba yé jẹ́ tí ó sì fẹ́ bá yé jẹ́, èmi ò ní fọ́ ní tí ì bá yé jẹ́. Yorùbá ní bí kẹ̀kẹ́ bá lágbára bí ẹṣin, àtàpá ní ìbá táàyàn. Ẹ Ọlọ́run sì jẹ́ kí kẹ̀kẹ́ ní ọ̀tẹ̀sìn.
Allah.
Ọlọ́run náà ṣe kẹ̀kẹ́ náà bí ẹṣin. Bó ṣe mọ náà ni wọ́n máa ṣe kàtí ń ṣe lọ. Bàbá táàyàn tó bá jóyàn jóyàn, bá wá yìí tó tẹ̀ ọ́ náà, ìyẹn náà pọ̀ náà ń pakúpa, wọ́n pọ̀ náà,
Irun kúrùn.
wọ́n pa náà ń pakúpa, wọ́n fẹsẹ̀ lọ, wọ́n fi ká lọ, wọ́n pa. Kódà bẹ́ẹ̀ bá tó bá etí ọ̀tá yín bẹ́ẹ̀ náà, ó tó kó bẹ́lẹ̀ yùn náà.
Àrùn pọ̀.
Bọ́bá tó ẹ̀sìn ẹ̀sìn àti ìkojú ẹ má tó kò fẹ́ tún gba ẹ̀sìn lára ẹ̀sìn, kò tún ní kan wàhálà. Ó ṣe rọ́ọ̀lù ẹ̀yìn ilé ìkànnì ẹ̀ẹ́gbẹ́ lábàdà. Ọlọ́run sì jẹ́ kẹ́sìn mọ́ wá tàtàkùtà bá wọn. Bí wọ́n ṣe jẹ́ nìyẹn o. Fíkìlì ayat, ìsẹ̀mí rẹ, ọgbọ́n rẹ tá a rí kọ́ nínú àyà yìí, awili akam àbí ìdájọ́ tá a rí kọ́ tó jẹ́ ìdájọ́ àlùbáríkà. Ó ní pé alhaku wal-batil la yajtami'an, alhaku wal-batil la yajtami'an. Irọ́ òdodo àti irọ́ ò ní papọ̀. Àríkọ́mbí nínú àyà yìí ìgbé òdodo àti ìbàjẹ́ kò ní dó pọ̀. Tí òdodo bá ń bẹ bí kan, ìbàjẹ́ ò ní sí mbẹ. Irọ́ ń bẹ bí kan, òdodo ò ní sí mbẹ. Wọ́n ìjọ dúró pọ̀. Yánà lè akọ kọ ìmù aládẹ̀lílì wà ákìlì, torí pé òdodo òun dúró lórí ìfẹsẹ̀lé náà àti làákàyè ni. Wàlìbátìlù mumbas mílẹ̀lì àwáyé wàsàwàt. Ṣùgbọ́n irọ́ àbíbàjẹ́ òun dúró lórí ìfẹ́ nú àtòjú kòkòrò ní ìjẹ́ kí wọ́n jọ dúró pọ̀. Ní ta wá sọ tẹ́nìsì náà ni agbára àti ìkà kì í pa á pọ̀. Agbára àti ìkà kì í pa á pọ̀. Kéèyàn jẹ́ kà kó tó wọn lágbára rárá. Ìkà kan náà tí ó nínú kò sí ní tí kò ní ní tí ì ṣe. Èèyàn sì lágbára, Ọlọ́run ní ṣe ní tí ó bọ̀ ṣe kà tó yóò bà nǹkan jẹ́. Ọlọ́run wọ́n ní a kó àlámọ̀lẹ́wálé lọ́wọ́ mọ́sábà yẹn jẹ́ o.
Àmín.
La hawla wala quwata illa.
Illa billah.
Ẹ̀rí kẹsẹ̀tì tí mo fẹ́ Tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kíṣẹ́ẹ̀tì yìí kọ́ àlejò ọlá kó sàlékún àánú ẹ̀ fún wa. Àkọlé ẹ̀ ní àṣejù àti àṣeètò, àṣejù àti àṣeètò. Ǹjẹ́ ẹ rántí kíṣẹ́ẹ̀tì bàbá? Ẹ rántí kíṣẹ́ẹ̀tì? Níbo la ti ṣe? Àṣejù àti àṣeètò. Níbo la níbo ni? Ìdíròkò kọ àbíròkò ni? Ṣé ni? Gbogbo ní àṣàrùdí ní lẹ́kọ̀ọ́. Àṣejù àti àṣeètò síbẹ̀ láti ṣe. Ọ̀dà ìdí ìrókò àti àṣejù àti àṣeètò méjèèjì tí Ọlọ́run bá lè kí Ọlọ́run ní gbà, méjèèjì náà sì máa ń bẹ̀sìn jẹ́ ni a sọ̀rọ̀ lórí ń bẹ̀. Ìdí ìrókò láti ṣe. Ẹ gbìyànjú ẹ nìkan nù rẹ̀, ẹ gbìyànjú ẹ fi kan sọwọ́ sẹ́ńtẹ́ bá fẹ́ràn kó lọ jókòó kó gbọ́. Èyí tó fi máa gbọ́ tí ò da yẹ kó gbọ́ yóò lápá nù gbèsè ayé wa pẹ̀lú ògo Ọlọ́run. Wàlejò ọlá sànù wa. La hawla wala quwata illa billahi asim.
Illa billah.
Ẹ bá fẹ́ rí kórí àbúrò rọ̀bíà o. Subhanaka bihamdi la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Tani? Ìyá wo? Ok. Owó tẹ́mi tọ́ra àdúrà àwọn ọmọdé bí o. Ọlọ́wọ́ gbà o. Ọlọ́wọ́ gbà màmá àti ẹtí ẹ̀tọ́rọ fọlọ́ màfààní láàfíà o. La hawla wala quwata illa billah. Ẹ bá fẹ́ yọjà ká fún jama àkáàtì nàmbà òun rèé o. Ẹ bá fẹ́ yọ sàkà fún jama nínú owó rẹ lọ́wọ́ balẹ̀ gbà o. La hawla wala quwata illa billah.